Ìyá Ṣìkẹ́mi,
Yes, dear.
mi ò mọ̀ bóyá o ronú bí mo ṣe ń rò. Kí ni nǹkan tó rò pó fà á? Pẹ̀lú gbogbo rubbish tí àwọn ọmọ ẹ̀ ń ṣe, tí mi ò dẹ̀ fi sọ̀rọ̀, tí mo kàn wò, kí ló rò pó fà á?
Má bínú.
Oh my God. Ìyẹn ní answer sí question tí mo béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ má bínú. Oh, ẹ má bínú ni àbí? Mi ní pé nǹkan tí mò ń try láti sọ, o reason pẹ̀lú ẹ̀. O rí bí nǹkan tó big, o rí bí big deal, àbí?
Ṣé bẹ́ẹ̀?
No problem. I know what to do. Èmi náà ni mo fún ẹ láǹfààní gbogbo eléyìí tó ṣẹlẹ̀. Alátiṣe mi ẹ ó máa mà ti ṣe ara ẹ̀. Mo lè má wà alright lálẹ́ bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀.
Keep quiet. Mom, Dad, this is Mom.
Ṣùgbọ́n èmi mom, ìwọ dad, èmi ni mommy, dad, ìyá yín ni daddy. Oh, very good. Sorry. So ti rí pé kì í ṣe gbogbo nǹkan làdúrà ṣe. Tó bá jàdúrà ẹ̀ ń gbà ní ọmọ ẹ̀ ò ní mú wèrè mọ́tì. Wò mí ṣùṣùn, ó pè mí mom. Ọtí pa títí ó pè é dad. Oh, ọmọ ẹ need injection. Hospital lọ̀rọ̀ ẹ̀ gbà, má gbàdúrà mọ́. Káwọn méjèèjì mọ́lẹ̀. Kó kó wọn lọ sọ́nà apá báyìí tó máa lọ síkù side ọ̀tún. Ibẹ̀ ló máa káwọn ọmọ ẹ lọ. Torí èmi kọ́ ni mo bí àwọn ọmọ ẹ mọ́. Ok, mi ì sọ, mi ti tún sọ báyìí. Mo lè má wà alright dáadáa ní alẹ́ yìí. Mo tó bá rí mi láàárọ̀ ọ̀la, èmi kọ́ lórí. Ah, no, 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 èmi kọ́ lórí. Tí mi ò bá ṣe ìpinnu mi tán. Ah, ok. Wo bí mọ́mì ó ń wọlé lọ. Ẹ́ you see?
Wọlé, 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 Dad, Dad.
Ó ríran mọ́.
Mom, Mom, wọlé, Dad, down.
Súnmọ́ mi. Dára sí mi. Ṣìkẹ́ mi. Èyí odidi ọmọ nílé ọlọ́nà. Ẹ wá yí ara yín. Ẹ wò ó, ó wá mutí yó.
Dad,
Ó wá wọlé bọ̀ lóru yìí.
Dad, ẹ ti mess. Ẹ mess.
Ọlọ́run bàbá mi ṣàánú àwọn ọmọ yìí. Ọlọ́run bàbá mi ṣàánú àwọn ọmọ yìí.
Nǹkan tó ń sọ. Ẹ ó lò kàn fẹ́ flex ni wọ́n ṣe decide láti lọ sí club. O tẹ̀lé ẹ̀gbọ́n ẹ̀ jáde lọ sí club, ẹ̀ bẹ̀rẹ̀ sí mutí. O ló ń disgrace ara ẹ̀ bẹ́ẹ̀, for crying out loud.
Look at me, ó mọ̀ mí dáadáa láti ọ̀dọ̀ tí ń fẹ́ mi. Ìjọ́ òun ló ti rí mi kí n mu ọtí báyìí? Kò ṣe pé mi tí ì mọtí rí. Mo ti mọtí sẹ́yìn sẹ́yìn sẹ́yìn. Mo dẹ̀ decide láti stop ni. And I don't know. Ó ṣe jẹ́ ìwọ obìnrin ló mutí. Ọ̀dọ́ mọ̀ pé òun mutí díẹ̀ díẹ̀, but mi mọ̀ púpọ̀ tó yẹn. Àwọn èèyàn lè ti máa sọ fún mi náà tẹ́lẹ̀, mi believe mi. Ọ̀rẹ́ mi nígbà tó ń pè mí gan, ó ń sọ fún mi, ó ń ṣàlàyé fún mi, mo sọ fún pé àpòyẹ́ lómi lórí tó ń sọ. I don't even know. Ìwọ tún fún ara ẹ wá ń lànà ara ẹ, o tún wá explain fún mi pé wọ́n decide láti lọ sí club láti lọ flex. Àtijọ́ tí mo dẹ̀ ti ń fura sí ẹ, mo kàn tún wò pé kí n má fura sí ẹ pé bóyá o kàn ń ṣeré mi. Ìjọ tó nílé àti ọ́fíìsà wá sí báyìí, tó nílé mu tí yó, tí ẹ̀ ń bí báyìí, ìjọ ẹ̀ ló ń sọ pé ẹ kí lọ wá mu, kí lọ wá mu. Mo á bí ẹ pé ṣé ìwọ lè mu tí ju wọn lọ ni? Ó ní àá wàá mú gbogbo wọn tó bá mú yẹn times two. Wọ́n á pa sọmọ ń ṣeré ní àbò wà ó kàn connect mọ́ra wọn padà pé sọmọ yìí mutí lóòótọ́ ni. Ó jẹ́ kẹ́gbọ́n ẹ̀ máa tiẹ̀, kó máa tiẹ̀ káàkiri, kó máa wọ́ ẹ síwájú, kó máa wọ́ ẹ sẹ́yìn. Ṣé kò mọ̀ pé ńgbà mi ẹ̀gbọ́n àbúrò ló máa ṣe bí ẹ̀gbọ́n? Tẹ́gbọ́n ò bá gbọ́n, ó yẹ kí wọ́n gbọ́n náà. Ọ̀rẹ́ ò yé mi o, ó tóbi gan, ó dẹ̀ ó ga láyà mi gan, mi ì mọ wáì tó ṣe ń wà báyìí o.
Má bínú. Wọ́n náà ṣáà ni mò ń bẹ́ látàárọ̀ kó má bínú. Ọ̀rọ̀ yóò yé mi náà ni. Ó yé mi.
Nǹkan tí ò bá yéèyàn, èèyàn máa ń jẹ́ kó padà yéèyàn fúnra rẹ̀. Ó yẹ kó stop ẹ̀. Ah, I don't know why you do all that to yourself. I don't get it. Like, it's getting on my nerves. You stop all this. What's that? Ah,
Má bínú, mo ti gbọ́ náà.
yes, all the time. I don't like it. Tó bá ti fẹ́ mutí, mutí wà tó bá lè ló máa mú. Tó bá fẹ́ jó, play music, kó máa jó bí báyìí, kí lọ ní club. Kí ló fẹ́ lọ máa ṣe ní club?
Now.
I have to work on it.
Làbákẹ́! Làbákẹ́! Wá gbé chair wá bẹ́ẹ̀. Wá gbé nígbà tí wọ́n bá mi sọ̀rọ̀. Súlè síbẹ̀ yẹn ṣé o fẹ́ tuntun lórí? Mo fẹ́ gbé mi mì.
Àǹtí mi, mo ṣe fẹ́ sọ pé kí ìdún lẹ ṣe ní kí n wá. Mo ṣe ṣe kíkú yẹ sọ pápá bàtà ń gbé lọ wá tó bẹ̀ ni kí ló wá ní tó jẹ́ pé lẹ́yìn ló ké sọ wá.
Kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Ọ̀rọ̀ ẹ̀ ò yé mi. Bá mi sọ̀rọ̀ dáadáa náà, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Àǹtí mi, dípò owó dára sí mi yẹn. Ó ti sú mi kàkà kó sún lára ọmọ ìyá ajé níṣẹ́ ló ń pele sí ni. Ìṣe dára sí mi kọ́ ọmọ ọtí káàkiri kàkà kó sún lára owó tí ìtún pọ̀ sí ni. Ó ti sú mi o.
Ó tún pọ̀ sí i. Sára ẹ̀ àṣírí àdánwò lọ sí Ọlọ́run fi wọn ṣe wá mú ṣe àlùbáríkà ṣe. Àbúrò mi, ṣe fẹ́ gbọ́? Sórí àríwé ilé àfihàn lọ́wọ́ ni kò lè sí nǹkan tí ó ṣe. Ṣó ti yẹ gbogbo tó bá wù tó bá ṣẹlẹ̀ sẹ́dá láyé àdúrà ló sí i. Ṣòro lọ́ọ̀bá tó kò ṣe dá níbi kò dẹ̀ ṣe bí ní ìbéèrè kábíyèsí. Àrà tó wà wù báyìí òun ló ń fi gbogbo àwa ẹ̀dá dá. Ṣó ti gbọ́? Sórí ìtò ṣẹlẹ̀ sí mi lẹ́yìn tó ṣe jọ tó lọ wá ṣàánú. Ó ṣàmọ̀ pé àti wájú àti èmi àti nìkan náà ni. Má wàá fi ẹkún má fi ṣe rẹ léṣe. Má fi ìrònú má fi kọ́lé àìsàn sí rẹ̀ lágọ̀ọ́ ara. Ó mọ̀ pé tó bá délẹ̀ tán sí ọrùn mi ló máa dá sí. Ṣàánú mi. Nǹkan tá a máa ṣe, a máa tẹ̀síwájú nínú àdúrà. Àdúrà gbígbà wa nìyí. A máa túbọ̀ wọlé àdúrà ká bẹ Ọlọ́run Wàhálà àti ìdààmú tó wà wájú wa yìí, kó bá wa ká kúrò. Kò sí nǹkan tàdúrà ṣe tì. Ṣùgbọ́n
Wọ́n á lọ ṣáà àgbàkọ́nà àgbàkọ́nà ibo là ń lọ.
Látàárọ̀
Sọ̀rí bá ṣe ń lọ yìí. Ká ti lọ tààràtà rẹ̀ bíi wákàtí kan. Ó má bínú. Ṣùgbọ́n ká wákàtí lọ bẹ́ẹ̀ yìí. Ká bá ti yà sọ́wọ́ tó. A fẹ́ lọ tààràtà, a fẹ́ yà sọ́wọ́ sí. Torí kí àwọn ká sọ́wọ́ sí ni. A lọ tààràtà. Kódà ìgbà lọ sí.
wà ọ̀rẹ́ òye mi. Látàárọ̀ ta ti ń rìn, àgbàbí àgbàbí, àìsàn ìdì náà là ń lọ látàárọ̀. Kí ló dé? Ibo ló ń pẹ́ mi lọ ìgbéyàn lọ?
Bàbá bọ̀ mi gbé ọ lọ. Ayé kò jẹ̀rí sátẹ̀lé mi kọjá ẹ lọ tán. Kí mi ti wí? Ọ̀ ẹ gbádùn.
Ṣáájú jẹ́
Kódà tó bá dọ̀la.
ṣáájú jẹ́
Sọ̀rọ̀ mọ́ mi.
ṣáàlù pẹ̀lú látàárọ̀ àkìrí tà.
A lè fẹ́ mọ́ a.
Ẹ ṣáàrì.
A lónìí. Wo èyí fi ṣiṣẹ́ ni. Torí àlejò ti gbé mi, ẹ lè bèèrè rí ilẹ̀ fẹ́ jẹ́ lójú. Fẹ́ kẹ́ ẹ mọ̀. Ọ̀ jèrè ṣé ó ti pẹ́ síbẹ̀. Omi. Ayé kò jèrè ọ̀jẹ̀ lójú. Títí kú iṣẹ́ lórí àti bọ́ọ̀lù ọ̀nà wẹ́ ẹ̀ka bí olókùn gbà. Wọ́n jẹ́ pé kódà ọ̀hún.
Dáàdì, irú nọ́ọ̀sẹ̀sì wo ló bá mi fà yìí? Kí gbogbo ọ́fíìsì ẹ̀jẹ̀ ìjà bọ́ nǹkan tó wà ní.
Dájẹ́ ẹ bá wojú ẹ̀.
Ládi òkò ṣá, ó kò gan ni. Owó irú mi ṣé ìdúró mi ò tẹ̀ bá ẹlẹ́rù? Ṣé ibi ìjọ ṣàá máa jọ yìí? Àbójọ tó ti ń jẹ.
A sì fẹ́ yẹ bọ́lá kù.
Mo ikú rí ẹ̀ ti dàrú bá.
Kan náà ni. Kí ló dé jẹ́ pé irú àlá burúkú báyìí ni wọ́n máa ń lá ní gbogbo ìgbà? Kì í ọlọ́mọ bá wa bẹ́ṣù wínú ilé yìí o. Ìgbà tó wá lálàá yẹn tán, kí ló wá ṣe nígbà tó jí? Kò sí nǹkan tó máa ṣe. Àdúrà náà la máa máa gbà. Torí àdúrà ni ọ̀pá Kírísítẹ́nì. Mo dẹ̀ gbàgbọ́ pé kò sí nǹkan tí àdúrà ò lè ṣe.
Ohun tí àdúrà ò lè ṣe wà. Kì í ṣe gbogbo nǹkan tó wà làdúrà lè ṣe. Tó bá jẹ́ pé gbogbo nǹkan ni àdúrà ń ṣe ni, ó yẹ kí àdúrà ti tún ayé ìwọ ṣe. Bẹ́ẹ̀ni, you are very stupid. Yes, mo sọ lójú àwọn ọmọ ẹ̀, ó stupid gan. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, wàá jókòó síbí, wàá lòun sọ̀rọ̀ àlá pẹ̀lú àwọn ọmọ yìí. Àwọn ọmọ tí mo bá sọ̀rọ̀, tí wọn ò gbọ́ ọ̀rọ̀ ẹnu mi, ìwọ ń try láti pamper wọn, màá máa correct àwọn ọmọ, wàá máa fà wọ́n mọ́ra. Ohun tó yẹ kó o ṣe ò ṣe é. Àwọn ọmọ tí yẹ kó o bá wí ò bá wọn wí. Mi wá wà ń bẹ̀ yẹn, mi gbọ́ tó ń bá wọn sọ̀rọ̀ àlá. Irú ọmọ eléyìí ló ń lálàá. Èèyàn máa wúrú ìwà tó wù yẹn kò ní lálàá. Wo bí oyì máa lálàá sí ìyá ẹ̀. Oyì máa lálàá kó nà ìyá ẹ̀. Wo bí jẹ́ kí n sòótọ́ fún ẹ. Ó máa lálàá kó nà ìyá ẹ̀ gan tí ò dẹ̀ ní sẹ́ni ìgbà ó máa ti nà báyìí. Wàá fẹ́ pa tán. Á ti fẹ́ kú tán kí n tó débẹ̀. Má tàka tó máa padà ṣẹlẹ̀ nìyẹn because ọmọ tí èèyàn ò bá bá wí ní àsìkò gbàgbé ẹ̀, ó máa kẹtàn sáré tẹ̀lé ń gbẹ̀yìn. Àwọn ọmọ máa mọtí káàkiri, wọ́n máa ṣèranù káàkiri. Mo bá wọn sọ̀rọ̀, ó support mi pẹ̀lú ẹ̀, òun pọ́npọ́ àwọn, òun fọwọ́ ra wọn lórí, ẹjọ́ jókòó síbi ẹ̀ sọ̀rọ̀ àlá. Ṣé nǹkan tó ṣe wọlé lẹ́yìn àná yẹn ló make sense? Wá! Abájọ tó fi sọ pé ẹni tó bá fẹ́ fẹ́ o gbọ́dọ̀ love ẹ̀, tó o bá love ẹ̀ problem ni. Ọlá ìfẹ́ tí mo ní sí ẹ ló fa gbogbo rádaràda yìí. Tí ò bá sí pé ìfẹ́ tí mo ní sí ẹ, òun làwọn máa máa ṣe rádaràda. Káwọn ọmọ ẹ má kúrò níwájú ẹ, káwọn ọmọ ẹ má kúrò lọ́dọ̀ ẹ, or else màá ti lé wọn dànù ọmọ ẹ tó ní.
But daddy,
I so happy. Fọ́ orí ẹ̀ dànù. Irú ìró ìborùn. Owó ìyàgbọ́n ọmọ rẹ̀ kò sí problem. And next time tẹ bá gbìyànjú láti ṣe irú nǹkan tẹ́ ṣe, Lọ síta ọlọ́mọ tí wọ́n wọnú lé mi wá. Ọjọ́ yẹn nìyẹn máa rántí pé òun ò bímọ rí. Bẹ́ẹ̀ni. Ẹjọ́ tí mò ń láǹfààní láti máa bá yín rò lè fi ṣe gbogbo eléyìí tẹ̀ ń ṣe. Èmi ti sọ̀rọ̀ tèmi. Ok?
Ṣorí sí, ṣorí sí, ṣorí kan tó dálẹ̀. Òbí daddy ẹ ṣe ń sọ̀rọ̀ sí mi. Your daddy blames me for everything. Àti pé mi ò tiẹ̀ kí n bá yín sọ̀rọ̀ rárá. Ẹ̀yin àkọ́gbà yìí ó ní ìranù.
Ẹ̀gbọ́n mi ṣé ká má cash fún ọ.
Gbẹ́nu sọ̀hún. Ọ̀nà òṣìwò lẹ́ ń catch. Ṣé kẹ mu tí yó kẹ kó sí gọ́tà kẹ ṣubú sí títì kọ́ máa gbé yín wálé ẹ̀yin odidi ọmọ onílé ọlọ́nà ìyẹn lẹ fi ń catch phone. Nonsense.
Kí ni dáàdi wa ní kí ni dáàdi?
Soko tí daddy yín ní kẹ máa fi mu ọtí ni. Báyìí pé daddy fi owó tiẹ̀ mu ọtí ẹ̀yin adébá ńgbà tẹ̀yìn dáyé. Òrójú ẹ̀ wò kó wò kó.
Ọ̀rọ̀ tó máa ń sọ máa ń fọ́ ni. Ó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo fẹ́ ṣubú sílẹ̀ lẹ̀. Èmi ò wá mọ̀ bóyá nǹkan tí mò ń sọ wà fọ́ ni.
Ó lè mọ́ nìkan.
Ó lè mọ̀ ṣé àwọn táwọn ń gbọ́ kò sọ lára mọ̀ tó fọ́.
Ẹgbẹ́ ni Ọlọ́run
Gbọ́dọ̀ mi ló máa ń sọ.
Àwùsùbìláì.
Ṣùgbọ́n ní mo lọ bá ṣe kán má kú. Ó jẹ́ níbi tó bá wà kó kí sẹ́kùn bẹ́ẹ̀. Lóde tó wọ́n fún ọ̀dà sí mi dá mi lágara. Tó ń dúró lọ́hùn, tó ń tó máa ṣẹlẹ̀ fún wa. Kòrò jẹ́ ká mọ̀, ló jẹ́ ká mọ̀ kó tá máa ṣe. Jọ́ torí Ọlọ́run.
Mo fi sí court, move ẹ̀ sáré change. Àlejò ń fẹ́ ní bọ́ọ̀ ni tí ká wọlé sí kí mo ti wá ní kí ló ṣe é pẹ̀lú move tó wà yìí.
Kò lè yé yín. Mo tún sọ fún mi sí pé dára sí mi tún ti mọ́ tí mo tún ti ṣubú. Ọlọ́run ọba, irú àdánwò wo lélẹ̀? Àdánwò ni ká máa rí. Má ṣe o. Ẹ ok, ẹ mọ tó ṣẹlẹ̀ ń sìn. Mo suggest pé bóyá ká lọ gbé níbi tó wà. Ẹ jẹ́ ká máa lọ àbí.
Níbo lẹ lọ?
Ibi tí
Ẹ dára sí mi kọ́, dára sẹ́sẹ̀ ni. Ẹ wo gbogbo yín ò lè sùn kẹ́ tójú bọ̀ ọ̀kan náà. Èmi ò bá yín dorí kọ̀ọ̀kan náà o. Ẹ kí ló dé tẹ̀lé bára yín sọ̀tọ̀ rẹ̀? Ṣé ọ̀rọ̀ òyàn ní káàdì já fẹ́ bọ̀bọ̀ yẹn? Ẹ ọ̀rọ̀ yàn ni kó o fẹ́ ọmú tì í. Mo gbọ́. Kí ni pírọ́blẹ̀mù yín? Àásọ̀ yẹn ìwọ oní òun lọ, òun lọ́kẹ́ lọ gbé. Wo èmi ò lè tẹ̀lé ẹ lọ. Kó o fọ̀mù ti sílẹ̀ kí ló dé?
Ṣọ́kìrìsì, ojú ẹ ti ta ọtí ẹ kó bínú wọlé. Kí ló máa ṣe é lọ? Ó máa ṣe o. Tí ní wà lára ẹ bó ṣe wà yìí. Gbogbo ara ní tiwa lára ìkà ni ẹ. Ìkà ni ẹ tó síbẹ̀.
Èmi kọ́ lọ́sì mi. Ṣé kí ni mo sọ báyìí tó pọ̀ jù? Ó tọ́lẹ̀ lè máa sọ fún ìjọba náà nìkan, inú ilé ìmáa wọ̀.
Àdánṣà ìtọ́ oníbi tó yẹ kó ṣe ìtótọ́. Àdánṣà ìtọ́ oníbi tó yẹ kó ṣe ìtótọ́. Àdánṣà ìtọ́ oníbi tó yẹ kó ṣe ìtótọ́. Olóhùn máa ṣàánú wa náà báyìí o. Síbi Ládi Ládi gbọ́dọ̀ gba tẹnu kò sí náà o. Ṣebí ẹ ṣé ọmọ ẹgbẹ́ bọ́ bá jẹ sí bọ̀ ó níbi tó sọ sí tó fi jẹ́ pé wọ́n sọ síbi wọ́n sáà tó mọ̀ pé dídìrín tí kò lè yọ wà bí àbí. Àwọn ẹbí mi ló sórí.
Ẹ ọ̀ ni ẹ̀mí ò ní mi wí sí ọ wípé tó bá fẹ́ ké sí mi, àbí ó fẹ́ bá mi sọ̀rọ̀, wàá pè Ládì mọ́ Mr. Ládì, wọ́n ṣe fẹ́ sọ wọ́n fẹ́ sọ nì wọ́n fẹ́ wí nì ní ẹ tẹ̀lé period.
Ṣé pé ìsìn ṣé kò rí yín burú? Ẹ dọ́dọ̀ olórí ibú mọ̀ ní kẹ̀.
Ọ̀gá ni ọmọ bọ́lá bá mọ̀ ní wọn ní gbárùn yín sísẹ̀. Sẹ́yìn tó yẹ pé èdè yóò bá ti yàn mú yìí. Èdè lórí ibú tẹ̀sán tó yẹ pé báwọn olè bá dé náà nísìn. Ẹ pàbọ̀dé bolú ẹgbẹ́ yín ni. Ẹ wo bí láti ẹ wo mo tó gbé yẹn náà báyọ̀ ní dá o.
Bó ṣe rí mi. Fẹ́ gbẹ̀yìn rẹ.
Ó tẹ̀ dá èmi lọ́wọ́ ti ń bẹ̀ sọ torí tí bá ti pè é ní bọ̀dá nísìn gbogbo ẹ̀ ó dojú ẹ bọ̀dá láti. Bọ̀dá láti láti eré yìí burú lọ́rùn yìí. Ẹ wo bí bọ̀dá láti mo ti ń ṣẹlẹ̀ ní ọgbà yìí. Mo ti ń ṣẹlẹ̀ ní ọgbà yìí yé lèmi máa ń wò ó. Ẹ̀yin òru yìí kankan ni. Ipe báwọn ọmọ ọ̀gá bí wọ́n bá jáde lọ fún abáyé bí wọ́n bá padà dé wọ́n mú ti yóò ní. Wọ́n mú tí yóò bìnà kò ní. Àbí bí òdògbò àwọn abúlé wa òdògbò bó bá kẹnu bẹ bó bá yìí ó mẹ̀mú náà.
Ẹ sọ̀rọ̀ gidi ẹ ṣe mi rẹ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ ọmọ ọ̀gá ẹ̀sìn rẹ̀ kan kí sì tèmi bẹ́ẹ̀.
Bọ̀dá Ládì, kí ni tí ń bẹ̀? Ẹ̀yin kọ́ lẹ́yìn bí wọn. Ṣé pé bí wàhálà bá dé inú ọgbà yìí ní ìsìnkú lè kàn yín?
Sọ̀rọ̀ lérò ọ̀rọ̀ kan fẹ́ dálẹ̀ ni òótọ́ ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ ṣùgbọ́n ẹ̀rẹ̀ kan tó máa sọ ẹ̀kọ́ kan ní ẹ̀ máa tó sọ̀rí ọ̀rọ̀ ọmọ ọ̀gá lè ṣe sọ̀rí òkè kàn rí inú ọ̀rọ̀ ni sọ̀rí ìwà kan mọ́ ní wù ní méjèèjì ó nítumọ̀ bẹ́ẹ̀ nídìí. Ádà kó jẹ́ àbá kí bíyan ìyá àbá kí wọlé àìsàn ọgbà ìpè àjọṣe ọmọ ọ̀gá tàbí kí e ṣe ìlérí yan kí bíyan kí dáná oúnjẹ kìlẹ̀ kiri àjẹsílẹ̀ lábẹ́ yan.
Ọ̀gá.
Ádà kó jọ́ nìkan ní ti wà kékeré rí kí ọmọ ní mú jọ wọn ọmọ yẹn dédé ìwà kẹ́ wọ́n jẹ́ kó mú jọ ọ̀pá nílé ni. Sọ̀rí kéèsì ní níbẹ̀ ni pé níjọ́ kan mi lie down kódà mi tẹ̀lé lálàá pé mi lẹ́kìtì ní lálàá lọ ni bá gbúrò ní ìgbà nígbà. Lọ́pọ̀ gbà ìgbà ọ̀rùn pé sọ̀rọ̀ ní wọn ọkùnrin mérí ṣe ọmọ gbèsè ayé mi di primary six mo ti sálàyé IBC primary school mi sálọ báyìí mi sálọ báyìí mi fẹ́ yọjú níbi mi rí dé nígbà tí mi sì pẹ́ mi sì gbọ́ èmi ní o èmi ní o mi ṣe dẹ́tí ó di voice kú mi ṣe ọmọ ọ̀gá ní ìpìlẹ̀ nígbà tí mi ṣílẹ̀kùn.
Ẹgbẹ́ inú burúkú tó jáde. Bọ̀dá Ládì, ẹ dákun sí bí àwọn ọmọ ọ̀gá ló kan géètì lásán. Lẹ́yìn torí rẹ̀ sáré kiri inú ọgbà. Àṣẹ́bí ọ̀gá ti wà lọ, ó ti ṣòfò nínú ọgbà yìí. Ẹ dákun, kó lè bá dé, ṣé bí bẹ́ẹ̀ ṣe sá lọ kó lẹ́nu géètì nù. Bẹ́ẹ̀ ṣe sá lọ kó lẹ́nu géètì nù, ọ̀gá wà lóhùn gọdẹ.
Kí mi sì kú èmi ni kí mi kú àbí mi ti ṣe.
Ọ̀gá ògbọ̀. Ọ̀gá ògbọ̀.
Sọrí ọ̀gá ẹ̀gbọ́n lè
Ọ̀gá ògbọ̀.
ọ̀gá ẹ̀gbọ́n mi ti báwo ìdílé mọ́tò tí mi ò ní gbé tó sọrí sọrí tọlọ́gà kì í ọ̀rẹ́ lèmi rẹ̀.
Bọ̀dá Ládì, láti wákàtí òwò yìí lọ. Wípé àwọn ọmọ kan géètì ẹ sá lọ, mo gba bọ̀dá mi padà. Ládì, ọ̀gá ògbọ̀n tó sọ yìí. Ọ̀gá ògbọ̀, ìwọ. Ládì fi ẹ̀mí ọ̀gá tó.
Iṣẹ́ ara ẹ jẹ gbogbo ní kí n ṣe kiri èmi náà èrò jọ́kọ̀gá ẹjọ́ ẹrù mi bóyá wọ́n lọ bí ọmọ kìí ṣe rìn.
Ẹ mo sáré fọṣọ díẹ̀.
Àwọn ará ilé náà ló jẹ́ kí n pẹ́ wá nígbà.
Ẹ wọlé nìṣó.
Àmì wọlé máa wọlé. Ṣé mo ti ṣàlàyé fún yín pé tí bá ní aṣọ tẹ́ fẹ́ fọ̀ nígbàkigbà tó bá yá, ẹ̀yin kan rán wọn sí mi kán wá pé mi máa bá yín.
Tí bá fẹ́ fọṣọ bí ẹyọ mélòó kan kí n ṣẹ̀ṣẹ̀ ránṣẹ́ sí ẹ létí ẹ pé kó máa bọ̀ wá bá mi fọ̀. Ọ̀ọ́ mi tí ìdàgbà tó yẹn nígbà tí mi gé lọ́wọ́ tí mi ẹ jẹ́ àjẹ́ máa fi bí ìgbà tí mo fi ń ṣe ara kí n fi ń dárayá ni ẹ jẹ́ máa ṣe lọ́wọ́. Ìwọ ni kò máa nìṣó lé. Ìwọ ni kò wọlé máa wọ́n ti bù ṣe tán.
Tí wọ́n ṣe ẹni àpò òjijì.
Tẹ̀lé dà kó tẹ̀lé yẹn. Wàhálà ti torí ọtí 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 fẹ́ bàbá ìgbà rẹ jẹ́.
Àwọn òrè kan lè wà tó ń tẹ̀lé ẹ ẹgbẹ́ lẹ́nu ọtí wọn tó lè bẹ̀ sùn tọrọ nítorí ọtí kì í ṣe ọtí gidi náà mi ò lẹ́rẹ̀ẹ́ kó fún yàn lówó ọtí yìí náà ni. Ó gbé ìjọ tí àparí ò bá ìjọ tí NSC ò bá yọ wàá gbá parí sílẹ̀, ìjọ tí àparí ò bá yọ wàá gbéṣẹ́ sílẹ̀ kásá mú kàbá yẹra wa jẹ. Ọlọ́run ìjọba fẹ́ gírèdì mọ́ ẹ náà wọn náà ló ń ṣubú kiri kalẹ̀. Ọtí náà ni ọtí ni ìṣẹ́gbà fẹ́ rówó gbà lọ́wọ́ ẹ̀ kó lè fún wa lówó kí wàhálà lè jáwọ́ fún bàlàbàlà. Fímí lẹ́yìn rẹ̀ tàbí kò ní sùúrù ó máa ní kí ní sùúrù sùúrù ń gbòòrò pàtẹ́pẹ́ lẹ́nu ọtí nìwọ náà. Ẹ bá àwọn ẹ̀sùn tọrọ ṣé dára lẹ́nu máa jẹ òkòrò mú bí dábàá sọ wọn ní ìrù ẹ̀rọ jẹ́ kí wọ́n sùn lóru ẹ̀yin lẹ́ máa dá sùn lóru èmi sùn sọ́dọ̀ yìí ni mo ti rí nǹkan tẹ̀ ń ṣe báyìí. Fún wa náà lè máa dá sùn ẹni lè sùn lóru èmi ò sùn sọ́dọ̀ ẹni tẹ̀lé kí ọ̀kan ṣe ó ti yé yìí.
Ó kọ̀ da gbogbo ẹlẹ́gbẹ̀rún bí mọ́tò tí bírèkì ẹ̀ gbé ní sùúrù.
Ọmọ àlè burúkú fẹ́mi sọ̀rọ̀.
Ara ẹ̀ náà làwọn yẹn ti ń understand. But kọ́ ti jọ tó ti máa mọ 36 bottles bí 56, bí 24, bí 24 náà ti tó. Gbogbo àwọn NSC, gbogbo àwọn náà especially àwọn bàbá parí tá máa ń mú yẹn, owó ọ̀lẹ́ fún ṣàìmù bí ìgò méjì, ìgò méjì yẹn wà kọ́kọ́ bí kan tó máa jọwọ́ ọ̀rọ̀ lè wá mẹ́yọ̀ get nǹkan tí mo sọ kẹ̀kẹ́ kí wọ́n lè ṣe lè wọ́n nígbà bí ẹ̀mí tí ò mọ tí ẹ̀mí yẹpẹrẹ ní ibi òní kó má mọ tí wọ́n bá ó ti yẹ wọ́n sí mi.
Àjà òjò fún aláìgbọràn ládájọ́ tá a ti jọ ń rìn ní pé mo ṣe lọ fún lọ́pọ̀lọpọ̀ ní ṣàmúlò ẹ̀.
Kí ni ìṣòro ẹ̀ gangan náà?
Tó ti pẹ́ tó ń ṣe nílé mo ẹ̀ṣẹ̀ rí tán lórí ìṣẹ̀lẹ̀ bá ìgbẹ́ fẹ́ bá yẹ̀ ẹ̀jẹ̀ tó ń ṣe nílé ó di. Nígbà táwọn sọ fún mi náà pé kó fi nǹkan sílẹ̀ tí wọ́n tún máa ń sọ fún pé nǹkan tó ń tẹ́lẹ̀ o ó dínkù sílẹ̀ ní kó rántí sọ bàbá parí.
Sọ́ọ̀sì ni àwọn bàbá parí àjọ tó máa mú méjì tó máa sáré méjì rẹ̀ àkọ́kọ́ mẹ́rin ọ̀kan náà ó jẹ́ ìsáfẹ́ ọ̀kan jọwọ́ rọ̀.
Kò ní kò tí ó yẹ kó fi lé ní ẹlẹ́nu ọtí orí òtí ẹ̀ lè jọ mí lójú náà.
Wọ́n promise mi pa ìpè mo ti jáwọ́ lórí tí. Anything there, bàbá ní ṣìnà ránṣẹ́ sí ọjọ́ ìkan pẹ̀lú.
Àwọn ní ká sáré lọ àkọ́kọ́ wà lọ́nà ìyá pẹ̀lú ìyá sábà kékeré ẹ̀yà bí 8.
Ọ̀rẹ́.
Àkọ́kọ́ lọ sọ́dọ̀ ìyá pẹ̀lú ìyá sábà gate àwọn tó wà bẹ́ẹ̀ pẹ̀lú àwọn girls yẹn àkọ́kọ́ fún yẹn nọ́ọ̀kì náà tó máa tó yá bí 10 sí 11 àwọn ọmọ club.
Wọ́n tó máa ṣe é sìn, ó ṣáà máa gbà. Lágbára Ọlọ́run, Ọlọ́run máa fún wa ṣe. Lágbára Ọlọ́run, Ọlọ́run máa gbàdúrà. Má ronú mọ́ o, ṣùgbọ́n
Ṣé ọ̀rẹ́ mi, ṣé kó wèmí náà pé kí n máa ronú? Ó ṣàmọ́ bọ́rọ̀ dára sí mi ṣe rí ní gbogbo àwọn ọ̀rẹ́. Ó wà dìbò láti fẹ́ sọ pé yes, mo fẹ́ sáré tó fẹ́yàn kan sí. Nǹkan tó fà á náà nìyẹn. Àmọ́ nísìnyí sọ fún mi, máa try máa gbé kọ́.
wọ́n tí mo ṣe ń sọ gangan ni. Ọkàn àyà báwo? A ní má gbọ́ ọ̀rọ̀ bọ̀bọ́ yìí sọ ọkàn àyà ẹ mọ́. A ní kó máa gbàdúrà. Wọ́n tẹ́ pé tẹ́lẹ̀ kọ́ pẹ̀lú mọ́ ló máa sáré lọ. Ó wá di pé òkè mọ́, kò ṣàdúrà mọ́, òṣì kọ́kọ́ máa tó ṣàmà ronú ṣá. Tó fẹ́ para ẹ̀ ni, tó fẹ́ ṣe rẹ léṣe ni. A ní kó máa gbàdúrà. Ó pè é pé mo ní òbí méjì sí tí mo lè lọ. Wọ́n kàn rò pé bóò lè ń sọ̀rọ̀ báyìí.
Níbi tó lè mú mi lọ. Kí ló dé? Máa tẹ̀lé ẹ lọ náà. Lọ́jọ́ kí mo ti bímọ tó bá máa ṣe mí láǹfààní. Máa tẹ̀lé ẹ lọ. Máa tẹ̀lé ẹ.
Wọ́n ti dọ̀la, wọ́n á ibi tí wọ́n wà wọ́n wá bá mi ṣùgbọ́n rẹ̀.
Mo máa expect call ẹ o.
Ó ṣàmà lọ ṣá.
Máa tẹ̀lé ẹ kí ló dé lọ́jọ́ kí mo ṣe mí láǹfààní.
Take care, ṣùgbọ́n.
Ṣé máa kí ẹ ṣùgbọ́n.
Báwo ni màá sí? Take care.
Kí ni ó ti sú mi báyìí? Mi ò understand. Báwo lèèyàn ṣe máa wà láyé níyàwó téèyàn fẹ́ fẹ́ jọ̀jọ̀ yìí? Ọmọ yìí ó ń frustrate mi. Ọmọ èdè gẹ̀rẹ́ mo ti invest gbogbo emotions mi lé lórí.
Tí mo fẹ́ fẹ́ sílé, tí gbogbo àwọn family mi ti mọ̀ pé tí mo fẹ́ fẹ́ nìyẹn. Last bus stop ní gbogbo bá mo wà. Ẹ ní ìmọ̀ kan tí mo lè ṣe sí. Ṣé ìsìn máa yẹ sọ pé mo fẹ́ lọ wá alternative, mo fẹ́ fẹ́ ọmọ mi, mo fẹ́ wọ́ ọmọ mi tí mo fẹ́ máa fẹ́? Ìjọ wo mo fẹ́ ṣe yẹn dà? Ẹ ó ti sú mi. Kọ́mọkọ́ máa sọ pé òun fẹ́ lọ club, òun fẹ́ lọ party, òun fẹ́ ṣe kí ni, òun ṣàfẹ́ lọ máa jó, òun fẹ́ máa mutí, òun fẹ́ máa lọ káàkiri. Kò make sense. Ní life tá a wà níbi tó dàgbà dé yẹn, kò dẹ̀ sí nǹkan kan tí mo fẹ́ sọ, kò sí bí mo fẹ́ ṣe, kò ní ṣe bò. Ó tún máa sọ fún mi, á tún máa béèrè owó tó fẹ́ ná ń bẹ̀ lọ́wọ́ mi. Ó tiẹ̀ ti
Ayọ̀lá, Ayọ̀lá, get fún mi. But ọ̀rọ̀ Ṣìkẹ́mi, òwò lèmi gan pè tẹ́lẹ̀tẹ́lẹ̀, but ní ìsinyìí ó ti ń yá ronú. Àwọn Yorùbá dẹ́bọ̀, wọ́n ní tí ó bá dojú ṣùṣù, wọ́n ní fùrọ̀ máa là. I think at this point, ó ní fùrọ̀ ní láti là. And to every problem there must be a solution. Yeah, I'm gonna find solutions.
Solution ẹ̀ gangan ló important. Solution ẹ̀ gangan ni. Times without number mo ti sọ kìíní fún ẹ, kò ń ṣe first time tí mo sọ fún ẹ. Ẹ wọn náà inú mi dùn sí kó sọ pé to every problem there must be a solution. Solution ẹ̀ gangan ni kò jẹ́ kémi mọ̀. Whatever it is you think you can do about it, just let me know. Because it's getting out of hand, like ó ń frustrate me. Bẹ́ẹ̀ ni mo ṣe stop àwọn nǹkan kan tó yẹ kí n ti gbé ṣe ní ayé mi gẹ́gẹ́ bí ọkùnrin. Ẹ now bí tí mo dé yìí sí yẹ ká tẹ̀ ti sọ̀rọ̀ introduction, but I can't do it because of what is going on. So nǹkan tó bá mọ̀ pa lè ṣe ni kó sọ fún mi, kó jẹ́ ká ṣe. Ó ti ń sú èmi, ó ti sú mi.
Ayọ̀, wàá ṣì ní sùúrù.
Ah,
Kò yẹ
nǹkan tá a máa ṣe ni o.
Ṣé owó tí mo fún ẹ? Má kí bàbá ẹ mọ̀. Torí mo mọ̀ pé obìnrin yẹn o máa ní one or two things. Torí ẹ̀ mo ṣe ra dọ́wọ́ ẹ bọ́lẹ̀ tí mo fún ẹ ní owó yẹn. Ṣó ti gbọ́? Má kí bàbá ẹ mọ̀. Tó bá mọ̀ ń sìn yìí, ló máa ní mò ń tọ́ ẹ rà ní. Mo ti kẹ́ ẹ bàjẹ́ ni. Má jẹ́ kó mọ̀. Ṣé dáadáa fún ẹ, ẹ̀rí ọkọ mi.
Ẹ ṣé gan.
Kálẹ̀ o. Ẹ lọ. Ẹ pẹ̀lẹ́. Ẹ kálẹ̀ sà. Ẹ rà. Ẹ kálẹ̀. Ẹ pẹ̀lẹ́.
Ó rí pé mi ò dẹ lóhùn láti ẹ̀kan, orí mo yẹ káàgùn. Mo ń bá àjọ̀nú Èrímàjàjà, mo ń bá ṣe pàdé torí tiẹ̀ lọ́wọ́ ni.
Bàbá Fẹ́lá, ó mà ga gan-an. Mọ̀lẹ́kẹ̀dá níṣòro ní ilé ayé yìí o. Lásìkò bí àbí 1 month ń sìn tẹni máa bá ṣiṣẹ́ mi ìríṣẹ́ kankan. Kàkà kó máa sọ lára ọmọ ìyá àjẹṣe ló tún pèlè sí. Ẹ máa burú gan o. Ẹ̀jẹ̀ tún sọ̀rọ̀ pé yìí ni èmi náà rí bẹ́ẹ̀.
Èmi mo
Abájọ tí pé ìwà àkọ́kọ́ mi wo tí ó ṣe tí wàá peléke tàbẹ́yìn yóò ṣèyàn o. Ẹ̀ ń ṣèyàn o.
ó ṣe ọmọbìnrin à ń gbá òròmọdìẹ lọ́wọ́ ọkú, ó ní wọ́n jẹ́ kóun lọ àkìtàn lọ́jẹ̀. Ẹ ó rí pé bẹ́ẹ̀ mo bá Èrímàjàjà, mo bá ṣe ìpàdé torí tiẹ̀ láti jọ yìí, láti bí oṣù kan. Ẹnu wọn tó tẹ̀ wá ṣẹlẹ̀ báyìí torí àjọ̀nú Èrímàjàjà tí mo bá ṣèpàdé, ó nídìí owó ńlá kan o, tó bọ̀ 100,000, ẹgbẹ̀rún kọ̀ọ̀kan lọ́nà 100 oníkó lọ́wọ́ wá kó pápọ̀ báyìí. O gbọ́.
100,000 kọ́, 200,000 ni. Ẹ̀yìn èèyàn burúkú wàdàwàdà. Ah! Ó ń sùn bí lẹ́yìn náà ṣe ti rẹ̀. Mọ̀dákẹ́dà níṣòro ilé ayé yìí o. Ah! Tí wàá kí n ṣe bẹ́ẹ̀ ni ẹ̀yìn. Ó dàgbọ́ tásìkò tí pé màá mú mi, màá bẹ̀rẹ̀ sí máa kírun mi dáadáa, màá fi gbogbo ọ̀rọ̀ mi ṣáàjú ẹ̀yìn èèyàn burúkú wá dátidàti. Ọlọ́pàá ọmọ ní
Àjọ̀nú Èrímàjàjà ó ṣe Èrímàjàjà, Èrímàjàjà ọmọ yóò fún ẹ ní 100,000 ẹ, kò sí wàhálà ó ṣe.
Tó bá sọ níta, wọ́n ní ẹwà lájà tó pẹ́ mọ́. Ó ti pọ́ sí tìjú fún mi. Ẹjọ́ kò mi jọ.
Àǹtí mi, amẹ́burú ṣá o. Èyí tí ẹ̀yà sílùpọ̀ lọ dára sí mi àtọ̀. Àǹtí mi, ẹ̀ ṣe èèyàn kó tẹ́ ṣe ò dá o.
Wo Àdìjá tí má bínú sí mi, ṣó ti gbọ́? Ọlọ́run á kọ́ àwọn ṣe lórí ọ̀rọ̀ dára sí mi. Tí ẹ gbàgbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan náà.
Àǹtí mi, kájí yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan. Àǹtí mi, ṣé kò tẹ́kọ̀ọ́ máa sọ nìyẹn? Àǹtí mi ẹ burú gan o.
Àdìjá tí, jóná, kí ló fẹ́ kí n ṣe? Ṣé wọn nìkan ló fi ipò ní problem ni? Gbogbo ìgbà wa máa wá bá mi nígbà ẹ̀ dára sí mi ṣe lé, dára sí mi ṣe tọ̀. Ṣé o fi ìpè mi gangan mo ní problem tèmi fúnra mi ni? Ṣé mo ní ẹ lára pẹ̀lú problem ni? Mo ní problem, mi ò wá òkè, mo kàn manage ara mi ni, mo kàn ń rọ́jú ni. Ah! Ọlámilékan tí mo sọ fún ẹ kó travel out, kò travel out o. Bẹ́ẹ̀ ni, mi kàn déédéé rí mọ́ ni, kò déédéé pè mí mọ́, nọ́mbà ò dẹ̀ lọ mọ́. Ó ti fẹ́ dà mí lórí, ó ti fẹ́ yà mí ní wèrè. Mi mọ nǹkan tí mo lè ṣe. Mi kò fẹ́ máa hard mọ́ problem tiẹ̀ ni ò jẹ́ kí n máa pẹ́ kí n máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ ní gbogbo ìgbà náà. Àdìjà tèmi náà wà òkè, mi náà ní problem. Kò ṣèwọ nìkan ló ní problem, mo ní problem.
Ẹ mà burú o. Ẹ jẹ́ pálùkọ́ báyìí mọ́ra ẹ̀jẹ̀ sọ fún mi.
Ṣé mo fẹ́ máa kó problem tèmi bẹ́ẹ̀ ni? Ṣé bí wọn náà ní tiẹ̀? Ṣáwa nìkan ni. Ṣáwa nìkan ni. Mi mọ nǹkan tó dé, mi mọ nǹkan tá a ṣe, mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀, mi mẹ́ni tá a ṣẹ̀ tí wàhálà dẹ̀ wà lè tó ẹ̀. Tó jẹ́ pé àárí ọkùnrin gidi látàárọ̀ títí dalẹ́ rí, kọ́ máa gbé wa, kọ́ máa gbé wa jùlẹ̀, kọ́ máa gbé wa, kọ́ máa gbé wa jùlẹ̀. Ó ti sú mi, ó ti sú mi, mi dẹ̀ mọ nǹkan tí mo lè ṣe.
Àǹtí mi, ó dáa, kí la fẹ́ ṣe báyìí? Àǹtí mi jẹ́ wá solution o, a lè má bá báyìí lọ o. Ẹ jẹ́ wá nǹkan ṣe sí o.
Ṣe ṣíṣe kò sáà ṣe mo máa gbàdúrà náà ni. Mo ṣáà mọ̀ pé tó bá pẹ́ tó bá yá, Ọlọ́run á ṣàánú wa.
Thousand lẹ́gbàá lọ́wọ́ Àdìjá. Tẹ́ ẹ̀ fún mi ₦10,000. Bọ̀dá Kàmọ́. Bọ̀dá wèrè wò. Kàmọ́.
Kọ́ mi kàmó
Ń lọ ẹ lẹ́nu. Kò gbọ́rọ̀ ẹ̀rí.
láìlọ
200,000 ló gbà lọ́wọ́ Àdìjá ló ń fún mi ₦10,000. Ìkà ni ẹ́ o. Ṣé bí mo ṣe wà yìí, má gba ₦50,000 lọ́wọ́ ẹ̀.
títí orí ẹ. Yes. Ṣé olórí burúkú alájà tó gbé wá ṣiṣẹ́ nìyẹn? Lóòótọ́ ló sanwó, ó san. Èmi àti àjọnú erí màjàjà àjọ pín owó yìí. Kódà gbọ́ngbà tí mo fún ní 180,000, ó yarí mọ́ mi lọ́wọ́, ó ní òun ò fẹ́, òun gbọ́dọ̀ gba bíi 200,000. 200,000 náà ni kí ní ìsọ̀. Ó yarí kanlẹ̀.
Kàmọ́. Ṣé kìí ṣe Simona ló ṣe èrí màjàjà?
Má bínú, mo ti gbàgbé pé wájú ẹ̀ ni mo wà yìí. Ọmọ ayé ni wọn náà ni mo mọ̀. Má bínú, mo tún ṣe pé lóòótọ́ ni òbí lọ́ọ̀sì fún náà, èmi àti ẹ̀dájọ́ pín owó yẹn. Ọlọ́run má bínú, má bínú. Kánú ti sọ 100,000 tó kù ni má ti ṣe ní 50-50, má ti fún ẹ.
Kàmọ́. Kàmọ́. Mo ti ń gbadé level kan.
Wọ́n bá tí mo gbà ni mo sọ fún ẹ pé mo gbà yẹn o. Mi dẹ̀ ṣe kí ni o ní ìyẹn. Ọlọ́run bá lọ ní àlè sọ̀rọ̀ wa tán nínú ilé. Ìjọ.
Báwo ni? Kí ló ṣe ẹ́? Kí ló fẹ́ kún? Ó ṣe kí ni? Ọkùnrin yóò máa sọ pé òun ò sí ilé o. Ó fúnyàn lóyún níta. Ó tún wá ń lù ẹ́. Ó fẹ́ tẹ́. Wo ọkọ tí máa sọ fún ẹ. Lọ kó gbogbo ẹrù ẹ kó máa kó bọ̀ nílé mi. Àti tó kéré o, àti tó tóbi, máa kó bọ̀ nílé mi. Ilé ọkọ mi náà ni. Ọkọ mi ò lè sọ̀rọ̀. Ó mọ̀ pé kò tí bá ti sọ fọ́kọ mi, ọkọ mi máa
Máa sọ̀rọ̀ o.
ẹ̀rù máa ké padà.
Mo bí tó kí ni ìṣòro tí wọ́n mọ̀ ìbí? Tó jẹ́ pé gbogbo ìgbà ni màmá bẹ́ẹ̀ sọ̀rọ̀. Sọ mo tún wà lélẹ̀ nísìn, òun tó fojú mi rí ẹ̀dẹ̀ẹ̀dẹ̀, mo tún fetí mi gbẹ́gbọ̀kúgbọ̀. Òun ní kí obìnrin kan máa kó ẹrù bọ̀, kó kó kúrò nílé ọkọ ẹ̀ kó máa bọ̀ níbí. Ibi tó máa gbé ti wà bí. Ṣé wọ́n ló kọ́ bí? Ṣé wọ́n ló ń kọ̀ǹtró nu lé ni? Tó fi ní right láti sọ fún obìnrin kan, ibo kọ́kọ́ ẹrù ẹ̀ wá kó wá kó síbí, ibo ló fẹ́ gbé bí? Tó bá ti sọ̀rọ̀ bámà. Súnmọ́ ẹ. Ọ̀tọ̀ ni nǹkan tí mò ń rò, ọ̀tọ̀ ni nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí àbí? Ṣé pé lóòótọ́ lóòótọ́ ni nǹkan tí wọ́n máa ń sọ? Tí wọ́n ní pé obìnrin máa ń lo orí ọkọ ẹ̀ Tó bá ti wá lò ó tán, wọ́n máa lóru ẹ̀fọ́ fún àbúrò kọ́kọ́ fún so that gbogbo nǹkan tí obìnrin yẹn bá ń sọ kò ní lè yí lóhùn padà. Ṣé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn? Olófin láǹfààní àti sọ fọ́rẹ̀ wípé kò sí ní ọkọ ẹ̀ ò ní sọ̀rọ̀. Gbogbo ohun tó bá ti sọ fún kò ní wí. Àbí má sọ̀rọ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo oògùn yẹn ti bàjẹ́. Ẹ má sọ fún mi pé ò ṣe, má sọ fún mi pé ò ṣe oògùn. Tó o bá ṣe oògùn, o ò ní ní confidence láti máa sọ wípé kó máa kẹ́rù ẹ̀ bọ̀, ọkọ ẹ̀ ò ní sọ̀rọ̀. Ó dà kó o lè mọ̀ wípé àṣẹ mi ti múlẹ̀ báyìí. Kò lè sí nǹkan kan tó o lè sọ fún mi mọ́nú ilé tí mo lè gbàgbọ́. Ibi tó sọ pé ò lọ, tó ń dúró dé Láre láti wá gbé ẹ lọ, mi ò mọ bó ṣe important tó. O ò lọ mọ́. Ok? O ò lọ mọ́.
Ẹ tẹ ní béèrè ọ̀rọ̀, ẹ tẹ ẹ sáré máa bínú. Gbàgbà tọkọ ẹ lù kọ́, ṣé kọ́kọ́ ẹ lù pa sílé?
Ìgbà tó ní kó kúrò nínú ilé ọkọ ẹ̀ kó máa bọ̀ ń bí, ṣé wọ́n ló máa fẹ́? Àbí tó tútù bá mu lódì lódì tó nídìí ọkọ ẹ̀, ṣé kó wọ yàrá mi wá?
Ọ̀rẹ́ mi ò lè ṣe bẹ́ẹ̀ o.
Lẹ́yìn tó lè tètè bẹ́ẹ̀ lérò kúkúrú. Wọ́n ṣe ẹjọ́ ẹ̀ tó ti yẹ.
I need no fools now. Ṣé kọ́kọ́ ẹ lù pa ni?
Tó bá mọ̀ pé mọ́mí ẹ̀ ló bí ẹ̀, wọ́n jáde. Ìwọ jáde ṣùgbọ́n ọkọ mi máa gbà ó ní hànà.
Oh, Fadi. Hey! Wow. Mo bí ìlà. Hey! Láyé. Ọ̀. Ṣọmọ last month, pé máa ń gbowó ẹ̀ fún mi. Mo dẹ̀ sọ fún mo ní ọ̀rẹ́ mi fẹ́ ṣe patí mi ò ní fóònù. Wọ́n ṣáà ti bá ń dálẹ̀ wé ń dà. Mo ní fóònù ọ̀rẹ́ mi. Ṣọ́kọ̀ ìwà yẹn kò lè mú ọ̀nà ìyàlẹ́. Ìyàwó àti òun àti ìyàwó ẹ̀ àárín wọn ò dúró. Torí oúnjẹ tó kó dẹ̀ ní o ti gbà. Ìwọ́n fẹ́ fẹ́ fine girl kò yí sí. Ìfẹ́ ni lọ́ọ̀. Wọ́n tó ṣẹlẹ̀ gbogbo ọlọ́dẹ mọ̀ nílẹ̀ tó wà mọ̀ kò ṣe márùn-ún. Àná dẹ̀ kí àpò ẹ̀ máa tó ti gbà. Ó mọ̀ bó ṣe bá ṣe lọ sí. Ilé olóògùn gbogbo ẹ̀ máa dà fún wọn kó gba owó yìí. Máa yà sí máa yà máa yà mẹ́ta. Ó ti tó o. Má ṣubú o, ibo ló ti ń bọ̀ láti. Ọkọ mi, ibo ló ti ń bọ̀? Ọkọ mi má ṣubú náà. Ọ̀rẹ́ mi jọba ń gba báàgì dání. Alpha, ọkọ mi, olówó orí mi, my one and only love. Ah, ó ti ṣẹlẹ̀, wàá ṣeré. Ọ̀rẹ́ mi jọ̀tọ̀ náà bá ń gbé báàgì, má ṣubú ọkọ mi.
Àmọ́ mo fẹ́ bí ọ̀rọ̀, ṣé tó bá wù ẹ́ gan ó lè jáde sí?
Àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jókòó. Ẹ pẹ̀lẹ́. Ẹ̀mí mímọ́ jẹ́ kó yé mi pé ọmọ ènìyàn ní ìṣòro kan àbí ẹ̀dùn ọkàn tó ń dùn ọmọ ènìyàn lọ́kàn. Bíbélì jẹ́ kó yé wa wípé ohun tó dára ó ń fẹ́ àdúrà, èyí tó kù díẹ̀ káàtó ó ń fẹ́ àdúrà kó bá lè dá sí. Bíbélì dẹ̀ tún fi yé wa pé láìsí àwẹ̀ àti àdúrà, iṣẹ́ ìyanu kan ò lè ṣe. Kò sí bí ogun ṣe lè pọ̀ tó tọ́lọ́run ò ní ṣe. Ogun kan ò lè lelelele kọ́lọ́run má ṣe láyé yìí. Níwọ̀nba àgbà tí èèyàn bá ti fi ọkàn rẹ̀ àti ẹ̀mí rẹ̀ àti ìgbàgbọ́ ẹ̀ sí ọ̀dọ̀ Elédùmarè. Arákùnrin, àwẹ̀ àti àdúrà lọ̀rọ̀ yín gbà o. Àwẹ̀ àti àdúrà, wàá ní àwẹ̀ ọjọ́ 3 pẹ̀lú àdúrà. Tó bá jẹ́ pé ó bá ṣeé ṣe fún ẹ láti mú arábìnrin yìí sọ́dọ̀ kẹjọ fi àwẹ̀ àti àdúrà jagun,
Kì bá má dáa o. Ah, kì bá dáa.
Màá gbàwẹ̀ sà, màá dé gbàdúrà. Ó ní nǹkan tó bá ti yá kan kò tún pẹ́ mọ́. And again, ọmọ yẹn máa mú sọ́dọ̀ àjọgbà, because nǹkan tí ọ̀rẹ́ ṣe jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi ni pé ṣé rí nígbà tí màá fi pàdé ọmọ yìí, àwọn nǹkan yí padà sí ìdàkejì, nǹkan ò lọ déédéé fún mi. Ṣùgbọ́n látìgbà tí mo ti mọ̀, tí mo ti dẹnu kọ́ báyìí tó dẹ̀ ti gbà fún mi, àtìgbà yẹn gbogbo nǹkan tí bá dáwọ́ mi lé báyìí máa yọrí sí rere. Ìgbéga, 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 ìgbéga. Gbogbo ibi tí mo ro kan ire sí àti ibi tí mi ò ro ire sí báyìí ni ire ti ń bá mi. Ìdùnnú lọmọ yìí mú wọ ilé ayé mi. Kó tí mo wá wò pé mi ò lè wá fọmọ ilé kí n tún lọ bẹ́ẹ̀ lómi, torí mi ò mọ̀ nǹkan tí máa tún bá bọ̀ ńbẹ̀. Kó tí mo rò pé gbogbo nǹkan tí bá lè ṣe ní kápá mi pẹ̀lú agbára Ọlọ́run, mo pọ́ Ọlọ́run gbàkóso. Pé mo ṣe gan ni sá, mo appreciate yín gan ni sá.
Láyé yìí kò sí bí yẹn bá ní òkè ìṣòro àbí yẹn bá ní wàhálà, tí yẹn ní wàhálà àbí yẹn ní òkè ìṣòro tó ga ní ọkàn yẹn, tí yẹn bá ké pọ̀ Ọlọ́run, ó ní ẹ ké pè mí, èmi ó sì gbọ́. Ẹ ké pè mí, èmi ó sì gbọ́. Kò sí, Ọlọ́run ọba nìkan ló lè ṣe ohun gbogbo, òun ló mọ ohun gbogbo tó sì lè ṣe ohun gbogbo. Òun dẹ̀ ní ohun gbogbo ń bẹ ní kápá ẹ̀ láyé yìí láti ṣe fún ẹnikẹ́ni. Ó ti jẹ́ ní ìṣúra àwọn ọgbà.
Arákùnrin,
Sá.
nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ yìí, mi ì fẹ́ kó wò ó níwò pé bóyá mò ń wá nǹkan kan lọ́wọ́ ẹ. Ǹjẹ́ tí n bá ní kó ṣe nǹkan kan, ṣé wàá ṣe?
Àgbàlagbà lẹ jẹ́ sí mi. Pé ìlú bàbá sọ̀rọ̀ ẹ wá sí. Ẹ lè bá mi sọ̀rọ̀ kan tó ní bákan bákan. Ẹni tí ẹ bá sọ máa ṣe.
Ọlọ́run á sì jẹ́ kí o ṣe. Mo fẹ́ kó o lọ gbìyànjú lọ wá aṣọ funfun bí òjú ọ̀pá kan, kó o mú kó o ṣẹ́ sí ìpele mẹ́ta báyìí, kó o wá fi rọrí tó o bá fẹ́ sùn lálẹ́. Nígbà alẹ̀ bá mọ́, ohun tó o bá rí kó o wá sọ fún mi.
Ẹbí kí n lọ ra aṣọ funfun. Kí wọ́n á ṣe sí bí ìpele mẹ́ta síbẹ̀.
Ìpele mẹ́ta ẹ̀
Kí n sínú pílò mi. Bá lálàá kókó. Bá lálàá. Máa ṣe.
bí o ti rí ìran yẹn gẹ́lẹ́ nìyẹn.
Bí mo ṣe lá àlá yẹn náà.
Ogun tí Ọlọ́run bá ti ṣe náà ní ìbá báwo lè dára iṣẹ́ kan wà tó dára ṣe. Ọ lọ ra packet mẹ́ta wá. Mẹ́ta. Má rà lọ́jà kan ṣo. Ọ ra ẹyọ kan lọ́jà. Ó tún lọ sí ọjà kan, ó tún rà. Ó tún lọ sí ọjà kẹta, ó tún rà. Ọ wà fún wa. Nígbà tí bá kú, kí láà máa ṣe?
Ẹni kí n lọ ra kándù kọ̀ọ̀kan, pákẹ́tì mẹ́ta, kándù àbí.
Má rà lójú kan.
Hello.
Kí ló ṣẹlẹ̀ náà? Ṣé wàá pa? Dára of life. Ara sí ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́, ibo ló wà?
Area kan ní downtown. Wá rí girlfriend mi lọ́kẹ́. Ṣé kò sí? Alright. Adébẹ̀ Adé jókòó sí mọ́tò Adé sọ̀rọ̀ àbí. Dára of life. Bàbá rẹ̀. Ó lè yá rẹ̀ lójú mi náà lọ. Dára sí mi. Dára sí mi. Kí ló dé náà? Kò ṣáàsì bí wọ́n ṣe lè mọ èèyàn títí kó tún mọ èrò inú ẹ̀. Wọ́n dẹ̀ ní ìlà àwọn mi bàtà ń ké ló tún fẹ́. Sọ kó tó bá ń ṣiṣẹ́ fún mi. Wọ́n ṣáà ló fẹ́ rí mi. Sọ kó tó bá ń ṣiṣẹ́ fún mi.
Ọ̀rẹ́, mẹ́wàá ṣe mí. Iná ń jó mi lábẹ́ aṣọ.
Orí àwọn àgbà ni. Àwọn àgbà ló máa sọ. Iná ò ló ń jó lábẹ́ aṣọ. Nǹkan tó bá ń ṣe é jẹ́ kí n mọ̀. Àti insurance kò ṣe ní kò ṣàlọ. So you have to open up to me.
Mo ní láti rí Daddy Banjo because àwọn time kan tá a wà ní school, wọ́n ní message kan tí wọ́n give fún mi pé kí n ṣe. Wọ́n ní kí n ṣe àwọn nǹkan kan. Àwọn nǹkan yẹn mo ṣàkọ́kọ́. But ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ ṣe, mo ò believe wọn, mo wò pé wọ́n dà mí láàmú ni. But nísìnyí mo ti mọ̀ pé iná ń jó mi lábẹ́ aṣọ.
Dára of life. Ìwọ èèyàn abá ẹ̀ sọ̀rọ̀ agbóǹgbà ẹ̀. Ah, wọ́n ní kó ọ̀gọ́ ni gang leader. Ah, ilẹ̀ ẹni kan ò mọ̀, ẹni kò mọ̀, ẹni mọ̀ kù. Ọ̀rẹ́ mi, Dára of life. Ọ̀rẹ́ mi ló ṣùọ̀. Ọ̀rẹ́ gbò tọrọ. Tí dáàdì Banjo tó máa ń rà, wọ́n máa ti dọ́rùn, wọ́n máa ti gba iṣẹ́ lọ́rùn gan báyìí, wọ́n á ti ṣe máa bí gate máa lọ́rùn. Whatever might be the case, wọ́n ti ta dérò bá ti pẹ́ o.
Daddy Banjo ti kú. Ah! Daddy Banjo ti kú. Ah! Ṣé ó dẹ̀ believe pé life mi máa ní solution báyìí?
Gbogbo nǹkan mo gbà o, wọ́n á sọ wúrẹ̀. O ṣe máa ní tiẹ̀ tán. Oh, kò sí challenges tí èèyàn ní láyé rí. Àdánwò òun normal. Àdántọ́ ni ká má rí. Àdẹ̀ ní rí láyé tiwa. You know what I'm gonna say now? Máa pẹ́ dáàdì mi. Nǹkan tí wọ́n bá wà mí sọ lórí ẹ̀, nǹkan tó bá fi pamọ́ lè ṣe, máa get back sí ẹ.
Yín gan fún àdúró tì yín. Despite the fact pé ọmọ yín náà ni àwọn ọmọ tí à ń tọ́jú yìí, ṣàṣà ní òbí tí ó lè ṣe irú nǹkan tí ẹ ṣe yìí. Pẹ̀lú ọ̀rọ̀ tí ẹ sọ ní last week náà ló jẹ́ kí n mọ̀ pé ó possible náà, torí mi ò believe nínú gbogbo àwọn nǹkan rádaràda yẹn. Mo ṣe ṣe kó jẹ́ pé kó má jẹ́ ojú lásán bí ẹ ṣe sọ. Lágbára Ọlọ́run, Ọlọ́run á dẹ̀ jẹ́ kí á jèrè wọn. But nǹkan tó wá ń surprise mi ni tí ò bá jójú lásán, ibo ni irú nǹkan bẹ́ẹ̀ lè ti máa wá, níbo ló ti lè ṣẹlẹ̀? Mo believe pé ọmọ tí wọn ò bá rí owó tọ́jú, tí wọn ò ní ìbáwí, wọn ni wọ́n máa ń yà rádaràda. Tàwọn eléyìí ò yé mi lóòótọ́. Ṣó ti yé yín?
Torí mi gbọ́dọ̀ tàn yín. Tó bá jẹ́ bí mo ṣe ń bínú nígbà tí mo kéré díẹ̀ tẹ́lẹ̀ ní tí n bá fi ìbínú yẹn lù wọ́n láti ìgbà tí wọ́n ti ń ṣe, ó ṣeéṣe kí wọ́n ti kú. Àná méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lèmi fún ara mi ti lálàá pé mo yìnbọn pa àwọn méjèèjì. And that is why tí mo fi ń wà very careful láti ṣe anything pẹ̀lú wọn. Ṣó ti yé yín? Ọlọ́run ò ní jẹ́ àfọwọ́ ara wa lu àwọn ọmọ ara wa pa. Ẹ ṣé gan ma, ẹ ṣé gan ma. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Ẹ ṣé gan seriously.
Màámi, ẹ ṣé. Màámi, ṣó dá yín lójú pé nǹkan tẹ́ mú wáyé máa ṣiṣẹ́?
Gbà tó bá ní kúlíkúlí bẹ́ẹ̀ kó gbà òfin ló kéré jù tó wà bẹ́ẹ̀.
Ìyá lè jẹ kọ́mọ lè jẹ́ lóye. Ó jẹ́ àpò ẹ̀ méjì tó wà lápò ẹ̀ náà.
Aláì dé bàbá bàbá yàrá ìyá ẹ boys báyìí kì í sílẹ̀.
Ó dàbí pé ọfà yìí kan yìí tuntun dáadáa.
Àyè bọ̀ ẹ̀ bọ̀ ẹ̀. Wo bí Kájọlá padà wá sanwó tiẹ̀ ń bí oge ó já mi ìyá ẹ̀ ló náwó àdókùn báyìí lóru ayé àbàjẹ́ ni.
Ẹ wọ́n máa kú for year for year lè.
Òyìnbá tó máa fi kú.
For year today. For year. Kò yẹ wẹ̀. Ẹ ọlọ́lá jù lọ.
Alaye tí wàá lè bá àgbàlagbà too much. Ó yà. Ṣùgbọ́n àwọn méjì mìíràn kan.
Ọba wo ló. Junior boy. Bàbá táyé ẹ ṣọpẹ́ irun boy be like brush o, but no be brush o, na normal thing. Ẹ ọmọ àbúrò olówó, ó ní kó máa dóhùn dúró.
Alẹ́ dákú láago mélòó ló ti ń bọ̀ báyìí?
Àfi sùúrù ẹ̀yin guys tó ṣe bá délé nìyẹn.
Oníṣàgó ni wọ́n á ní ìlú adá sí dáńgọ̀ sí ọ̀rọ̀ ni. Wá àwọn ìyá kí ló ń bọ̀, kí ló ń ṣẹlẹ̀ ọ̀gá láago mélòó? Wọ́n tó dà ọkọ̀ dà kí ló ń bá dé?
Kò sí ewu, kò sí ewu. Àrẹ́nà yẹn gan mo fẹ́ dé.
Àdúgbò yẹn ẹ̀wọ̀n sílẹ̀, let's go there.
Ayé gbọ́dọ̀ dé bẹ́ẹ̀.
Báyìí wíṣkì.
Dọ́là ayé.
Ẹ dúró 2 by 2. Wọ́n ti lálẹ́ wà ní àbúrò ẹ̀ one by one.
Mọ́mì Ṣìkẹ́mi. Ẹ what is all this rubbish náà? Mi ń bá ẹ sọ̀rọ̀, mo dẹ̀ ń bí ẹ wò dá mi lóhùn. Irú oorun wo ló ń sùn èmi mo yé bá ẹ sọ̀rọ̀? Ó dẹ̀ ń sùn. Ó sùn. Ẹ sùn náà. Àìmí kọ́ ni mi di yín sìn ni ẹ̀rẹ̀ lẹ́sùn. Àìsùn náà. Lọ bá mi pa àwọn ọmọ wá fún mi jàre. Kí ló ń wẹ̀ látàtàárọ̀ gan? Mi sọ fún yín pé mi ò ní tẹ̀sí gbogbo ilé ìtẹ́ ń ṣe. Gbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹ. Ah! Mọ́mí, it's all right jàre. Ẹ ti sùn, ẹ̀yin náà ti sùn lọ.
Mi ò sùn.
Ẹ sùn mà, ẹ sùn mà.
Mi ò sùn kẹ́.
Àmì kọ́ ni mo ti ẹ̀ ń pariwo mọ́lẹ̀ kan bọ̀tẹ̀ ẹ̀yin gan sùn jù. Bọ̀ mi fẹ́ sọ fún yín náà pé ẹ ṣé gan. But tó ṣe pàtàkì jù ni pé téèyàn bá ń gbàdúrà náà, ó dáa kéèyàn máa ní ìkíyèsára tó dáa. Gbàdúrà náà ó nídìí èèyàn tó bí àwọn.
Èmi mi bàbá wọn nílé. Pẹ̀lú àkókò tí mo rí yìí, ó rẹ̀ wọ́n ti jáde.
Irọ́ ni.
Mi bá wọn nílé.
No, ẹ take it easy. Kò kì í ṣe problem ṣó ti yé yín sìn. Ọlọ́run má jẹ́ ká rí ibi jẹ́ láwọn ọmọ tó ń wẹ̀ nísinsìnyí, ó lè wá ogbónú olówó wá ogbónú lé orí wọn, bó ló wá wọn dé? Bó ló wá wọn dé? Ẹ́
Sínú ilé.
Àwọn méjèèjì.
Àwọn méjèèjì ò sínú ilé.
Babaláwo yòókù bàtà.
Sórí ọ̀rọ̀ tó fẹ́ bẹ́ẹ̀ sọ yìí, ìwà tó wù kò dáa. Sórí tó máa wù tó máa le tó máa di wá báǹtì gidi, ìyẹn ló máa
Tó bá máa ikú ni tó bá máa ṣe tó máa ṣé bí mo pè wá síbí ìgbà pé kò lè bá mi bá sọ̀rọ̀. Ó wá débi tán ẹ̀ bó bá máa ṣe mí ṣé yẹn lọ̀rọ̀ bá wí tó bá máa bá mi.
ọkú. Kí ni mo gbọ́ ẹ? Ọ̀nkú àbí kí ló wí? Ẹ àǹtí mi, ń bẹ máa pààrọ̀ ohun Ibrahim, kí ló tẹ̀
Ẹ sọ fún mi.
Ẹ̀yin ò gbọ́ bóyá sọ̀rọ̀ ni.
Ìwọ bá pẹ́ ti sọ ríra ti pẹ́ tí jọ sọ̀rọ̀ ti pẹ́ ni mi ò change ohun ẹ̀. Torí àti sọ̀rọ̀ ti pẹ́. Ó tọ́nu ó ti tọ́nu ibi ẹ bá pàdé ẹ má rí. Ibrahim, ọ̀rọ̀ tèmi fẹ́ bẹ́ẹ̀ sọ báyìí òun ni kò gbọ́ àṣẹ ni mi ò dá lábàá ni wípé o gbọ́dọ̀ jáde kúrò nílé yìí.
Sọ́lé sà. Àtẹ. Ìgbàkejì ọlọ́run yóò ṣàwọn táwọn wọ́n ti bá ọgbọ́n táwọn kìí jẹ́ o. Ogun táwọn kìí dà táwọn bá ti ṣe ọ̀rẹ́ ṣe kọ. Ẹ̀jẹ̀ ti sọ fún ọ̀gá mi o. Sọ́lé bàbá o. Ọkọ ní mọ̀kò. Ẹni tí bá kú. Sọ́lé. Sọ́lé sà. Aláṣẹ kejì ọ̀gá sà.
Wọ́n jẹ́ olóò. Ẹ ṣàgbọ́ brandi braco èwo làwọn tá a máa lé fún rẹ̀. Kí má jẹ́ o lọ, kí má jẹ́ o lọ, ẹ̀yin lẹ́mọ̀ ẹ̀ máa rán.
Ọ̀rẹ́, fi rẹ lọ́kàn balẹ̀. Ṣorí lórí ọ̀rọ̀ ọlọ́mọdé yẹn, ò ní pírọ́blẹ̀mù, ò ní pírọ́blẹ̀mù rárá. Ṣorí, màá bá dáàdi wa sọ̀rọ̀. Tọ́ bá lè gbà mí láyè kí n mọ́ lọ sọ́dọ̀ alàgbà wa. Torí alàgbà wa yẹn, kì í bá tì. Lẹ́yìn Ọlọ́run, alàgbà wa ló tún kàn fọ́kọ mi. Torí ogun tí èèyàn bá dé gbé dọ́dọ̀ alàgbà wa yẹn, tí ò bá ti ṣe, kò sẹ́lòmíì tó lè ṣe mọ́. Tó fi rẹ lọ́kàn balẹ̀.
Ọ̀rẹ́ mi, jọ̀ọ́ torí Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ̀ ẹ́, jọ̀ọ́ bá mi bá wọn sọ. Bá mi bá wọn sọ kó jẹ́ kó mú mi lọ síbẹ̀. Ẹ́ sórí bí mo ṣe wà yìí, ìrònú ní gbogbo ọjọ́ ayé mi. Ẹ́ owó mi náà kí mi náà gbọ́mọ ọjọ́ báyìí kí n fẹ̀yìn mi gbọ́mọ pọ̀n. Sórí bí wà táwọn ọmọ ẹ̀ṣìjọ máa ń ṣe. Ẹ́ tẹ̀jọ́ máa kí rẹ́ máa ṣe láàárín inú ilé àtọkọ ẹ̀, ohun èmi náà bẹ́ẹ̀ ọ̀rẹ́ mi. Ṣàánú mi. Ẹ́ jọ̀ọ́ nítorí Ọlọ́run ọ̀rẹ́ mi.
Kò tó wà kò tèmi náà lọ́rùn. So màá bọ́kọ mi sọ, mo dẹ̀ ń kó máa gbà.
Ah, ó ṣe.
Bẹ́ẹ̀ ni mo sọ fún un, ṣe bọ́kọ mi ni.
Ó ṣe, ó ṣe.
Fi rẹ lọ́kàn balẹ̀. Ṣó ti gbọ́?
Bó ṣe ṣe sọ yẹn, wo èmi náà ti nígbàgbọ́ lórí máa yẹn, lórí pásítọ̀ tó sọ yẹn wípé kò ń bá tì ní. Mo dẹ̀ ti nígbàgbọ́ pé ó máa ṣe tèmi náà láṣeyọrí, ó máa ṣe tèmi náà láṣeyọrí, pé kémi náà máa wọ ẹgbẹ́ ọlọ́mọ nílé ayé mi. Ṣé ọ̀rẹ́ mi tó ti gbọ́, ó ṣe gan-an ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Wo jẹ́ kí n tètè wá máa lọ, ṣó ti gbọ́.
Kí ló dé?
Ọmọ tó máa ń bá mi ṣí ṣọ́ọ̀bù yẹn wá lé ní, èmi nìkan ni mo dẹ̀ wá ń ṣọ́ọ̀bù, tó mo ti ṣọ́ọ̀bù pa wá rí ẹni. Ṣó ti gbọ́, jẹ́ kí n tètè máa lọ torí àwọn kọ́sítọ́mà mi.
Ó wà ní jẹ́ kí n ṣe é lálejò rárá.
Ó ṣe mí lálejò, ṣé mi jálejò ń bí báyìí?
Ó ṣe ọ̀rẹ́ mi, máa bẹ́ẹ̀ bá wọn sọ̀rọ̀.
Gan ni. All right.
Ó ṣe gan ni.
Bẹ́ẹ̀ bá mi káwọn ọmọ ṣó ti gbọ́.
Wọ́n ń bọ̀ ọ́. Ó ṣe. Ó kí gbogbo léwu.
Ẹ alàgbà, ẹ̀mí ń jẹ́ kó di mímọ̀ fún mi pé Ṣìkẹ́mi tẹ torí ẹ̀ wá kò kú, ó ń bẹ lórílẹ̀ alààyè yìí, kò dẹ̀ sí nǹkan tó ṣe. Ẹsẹ̀ tó fi rìn jáde kúrò nílé ló máa fi rìn padà wọlé. Àmọ́ nǹkan tẹ́ kan máa ṣe fún mi ni pé a máa ní láti kún fún ààwẹ̀ àtàdúà. Tá a bá ti ṣe lè, Ṣìkẹ́mi fúnra ẹ̀ ló máa fẹsẹ̀ ara rẹ̀ wọlé padà.
Ṣìkẹ́mi ò sọnù.
Ojú.
Àlàáfíà ló wà níbi tó wà.
Bẹ́ẹ̀ ni.
Ibo gangan ló wà?
Ẹ̀mí ò fi yẹn yé mi.
Precisely ẹ lè sọ ibi tó wà. Kò sí wàhálà, ẹ ṣé gan. Agbára Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
Àmín.
Ẹ jọ̀ọ́, ẹ túbọ̀ máa bá mi fi àdúrà ran àwọn ọmọ yìí lọ́wọ́. Kò sí nǹkan tí mo ní ju àwọn ọmọ yìí lọ. Kò dáa kéèyàn dàgbà kó má rí ọmọ fi ẹ̀yìn lẹ̀ fún. Gbogbo ọ̀nà tí ẹ bá mọ̀ tí ẹ lè bá mi fi gba àdúrà láti ràn wọ́n lọ́wọ́, ó ní kí ẹ ṣe. Thank you so much, sir.
Àyè.
Irú ẹ̀kọ́ ní fọ́ òbí èèyàn.
Ǹjọ́.
Àpáyé bí mi ní ẹ̀.
Ṣé bóyá ìṣẹ̀lẹ̀ ọkàn nìyẹn? Àbíkọ́ bẹ̀ dá fún yín ni. Ṣé ẹ ṣì èrè ni? Ẹ lẹ̀ tún dúró wájú mi, ẹ tún sọ fún mi, ẹ tún fèsì mi. Bírákò wá ká ẹ má bẹ̀ tẹ̀ mí. Ó balẹ̀ jẹ́. Ogun ti dé. Ìjà ti ṣẹlẹ̀. Ṣé èmi bí ẹ sáwọn tó jù mí lọ rí ni? Mo béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín ni. Ṣé ṣe wọ́n kàn pé fún yín rí pé mo wá bóun rí? Òṣùpá tí yóò Àmọ́ òun rí. Kọ́sùn sí àmọ́ àbúrò bàbá ìgbìmọ̀ sọ pé mo ṣe bá kọ́ sóhun rí. Ló wá bẹ́ sí mi. Ó wá mú àbẹ̀tẹ̀ tèmi, ó sọ dàwòrò. Ah, Braco, ikú ti dé. Ẹ lọ múra kú ti ṣẹlẹ̀. Ẹ lọ múra yẹn ti bẹ̀rẹ̀.
Má sọ fún mi kí n má bínú mọ́.
Jọ̀ọ́ náà.
Má sọ fún mi bẹ́ẹ̀ mọ́. Ooo, èwo làbọ̀rọ̀ bínú nígbà tí mo ti mọ̀ ẹ́ tẹ́lẹ̀ kó tó dé ni.
Torí Ọlọ́run má bínú.
Àtìgbà tí mo ti pè ẹ́, ó dẹ̀ sọ fún mi pé ó máa dé in 30 minutes time. 5 hours later ló ṣẹ̀ṣẹ̀ dé yìí o. Ó wá sọ fún mi pé ìwọ sùn ní hangover, ẹ ti lọ bí tẹ́ máa lọ lánàá. Àná Monday, àná Monday, ìjọ ṣẹ́. Àwọn club tèmi tí ẹ mọ̀ pé àwọn èèyàn máa lọ gbàtà àti ẹ̀yìn lọ club lẹ́kọ̀ọ̀kan. Mo mọ̀ pé Friday, Saturday àti Sunday lọ máa lọ. Ẹ wọ́n á dẹ̀ ṣe ladies night níjọ́ Thursday táwọn kì í fi bẹ́ẹ̀ lọ ń gbà ẹ̀. Ẹ̀yin tún ti ń lọ sí ibi Monday, ẹ ti mọ ibi tó ti ń ṣe ti Monday, ti Tuesday, Wednesday, kò síbi tẹ́ ẹ̀ mọ̀. Àwọn party tó invite yín sí, kẹ́kọ̀ọ́ gbọ́ pé èèyàn kan ṣe birthday ní club kan, ẹ máa sáré lọ bẹ̀, ẹ̀yin lẹ máa pop champagne, ẹ̀yin lẹ máa pop ilé, pop gbogbo ẹ̀. Nítorí tí ẹ dẹ̀ mo fi ra gbogbo kinní síbí. Kí ló tún fẹ́ kí n ṣe fún ẹ? Nígbà tó bá fẹ́ mú kinní ẹ̀ kó mú, tó bá fẹ́ jókòó bọ́ síbi kó play orin kó bẹ̀rẹ̀ sí í jó. Wà lọ́ máa jó káàkiri. Àwọn ijó náà mi ṣàtìrí ẹ̀ kò jó rí àfi bí ìgbà tí pẹ́pẹ́yẹ ń bínú. Kò ní pé ọmọ ijó náà jó. Àwọn nǹkan tó kàn tẹ̀ tún máa ń dùn mí jù ní ọ̀rọ̀ ẹ ni pé kò sẹ́ni tí mo fẹ́ fẹjọ́ ẹ̀ sùn. Kò sí ẹnìkan wájú ẹ̀ bí ẹ̀bùn ẹ̀gbọ́n tó ní àfi bẹ́ẹ̀ nípò òun ní bébí ilé yìí ni. Òun ló tún máa mú ẹ lọ́wọ́ báyìí ló máa mú ẹ lọ síbẹ̀. Ìkọ̀kan náà lẹ́yìn méjèèjì. Ọmọ ìyá méjì tí ẹ̀kan wéwèé lè ṣeré ti yín ni. Ojú tiẹ̀ tiẹ̀ ni. Sójú tiẹ̀ ni. Ó dẹ̀ stop ẹ rẹ́dẹ̀rẹ́dẹ́ ló ń kó bá mi. Ẹ wá sọ́ra yín di àwọn ọmọ Versace Versace àwọn olóṣì.
Má bínú ti gbọ́ ọ̀gbọ̀n kan tó sọ kò ní rí pìtà rẹ̀ mọ́.
Ẹ kò tí ẹ lè repeat ara ẹ. Èmi gan-an àwọn Yorùbá sọ pé alátiṣe ló máa ti ṣe ara ẹ̀. Gbogbo ìgbà náà ni màá sọ fún ẹ pé Ọlọ́run ló lè bẹ̀ yọ kíní kúrò nínú ilé ayé ẹ̀. Ó dẹ̀ máa ń sọ fún ẹ kó gbàwẹ̀ kó gbàdúrà. Ó máa ń sọ fún mi pé ó máa ń gbà. But alẹ́ náà ó máa padà mutí lé ni. But nísìnyí èmi tí wàá fẹ́ supervise ẹ̀ fúnra mi. As from now on, you're not going anywhere. Nǹkan tí mo yẹ ní kó wá bí nìyẹn. O lọ síbi kankan. You won't talk to nobody. Baby mi, kò ṣe pé ó wù èmi náà pé kí n máa bínú àbí kí n máa háàṣì mọ́. But wo bí tí kíní yìí lọ, kó dùn mímí nù, kó dùn mọ́ mi nù. Ó dẹ̀ ká wá nǹkan ṣe sí. So, èmi àti ẹ̀ máa wà nù ilé yìí because mo ti gba leave níbi iṣẹ́. Mo make sure pé ó bọ́ sí time yìí gangan. Tá bá jọ jókòó papọ̀, àwọn máa ń sọ pé two heads is better than one. Tá bá jọ jókòó, tá ń gbàdúrà, tá ń gbààwẹ̀ papọ̀, mo pé Ọlọ́run máa dá wa lóhùn. Ó mọ̀ pé mi lókè mi yàtọ̀ sọ́lọ́run.
Mo ṣe dẹ̀bọ̀, mo ṣá lè pe mọ́ pé mi lè wá sílé. Jẹ́ kí n pe wọ́n náà.
Wà á pẹ́ mọ́ òkè. Má bẹ́ẹ̀ pé mọ́mì pé ọ̀dọ̀ mi ló wà. Má wọ̀ kí n fún ẹ ní fóònù kó bẹ̀rẹ̀ sí tún pè wọ́n.
Jẹ́ kí n pe wọ́n fúnra mi.
Ẹ tún kó party wá sí ló ti gbàgbé last month. Mo kàn travel lásán ọjọ́ 2 mo lò bíbá ilẹ̀ bẹ̀rẹ̀ sí sọdún tẹ́lẹ̀.
Iṣẹ́ tí wọ́n á bínú.
Wà á ká àwọn Versace Versace àwọn olóṣìwà bí. Kí ló fẹ́ jẹ́ kí ló fẹ́ ṣe oúnjẹ? Ọ̀la làwọn máa bẹ̀rẹ̀ 40 days la máa fi gbà.
Omi jẹ́ anything.
Òní òní jẹ́ kí ni.
Ṣé ò ní dúró dè mí ni?
Olúwa lórí mi.
Hello. Yeah? Tani? Dára sí mi ṣe kí ni? Again? Ibo níbẹ̀? À ń bọ̀ ọ̀sìn, à ń bọ̀ ọ̀sìn. Ẹ jọ̀ọ́ bá mi dúró sí, à ń bọ̀ ọ̀sìn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, à ń bọ̀, ẹ jọ̀ọ́. Ọ̀rọ̀ ẹ̀jẹ̀ ṣe.
Ọ̀rẹ́ wa ni our friend that's as usual, wọ́n tún ti mọ tí wọ́n ti ṣubú.
Kí ni tó ṣe dára sí mi? Ìwà kí ló wá sọ pé abẹ́ yìí?
Ẹ àzọ̀rẹ́ wọ́n ní kọ́kọ́ ṣọ̀rẹ́ wa ṣáà ní débẹ̀.
Bọ́ mo kébì kan là ń lọ tẹ́lẹ̀ náà, kí ló ń ṣe tó ń ṣe báyìí náà?
Mo mọ̀ ẹ́ pà ń jáde, but love your neighbor as yourself. A máa lọ sìn.
Àníta ló sọ̀rọ̀ tó sọ yẹn.
Máa ní sùúrù náà, kí ló máa ń behave báyìí?
Ìwé mímọ́ tó sọ̀rọ̀ yẹn sọ ní pé ká fi tiwa lẹ̀ ká gbọ́ tẹ́lẹ̀ lẹ́nu. Wàláì fún bù ni èmi tí mo ọ́nà ẹlẹ́nu ọtí yẹn náà ò lè jọ mí lójú. Ọmọ ẹ ká lọ, ibi ká lọ.
Mi ìgbọ́ nǹkan tó sọ́nsìn.
A máa lọ.
Ọba Jítárà,
Ọba tí ń dára tó sẹ́ni tó lè dín lọ́wọ́, ọba alára tó lára lọ́wọ́. Ah! Ìwà arákùnrin, ó tún mu ọtí yóò bí eléyìí ló ṣubú sílẹ̀ báyìí.
Ṣọmọ olówó náà lélẹ̀.
Ah! Ó mọ̀ ga o, ìwọ ọmọ olówó, ọmọ oníbí níran. Ah!
Ẹlẹ́ẹ̀mọ́ rí.
Àmọ́ mọ́ pa.
Níbo?
Ebi ọmọ tún bá arówó ṣafẹ́ ni. Bàbá ṣe Kẹ́mi.
Àbà àbà. Kí ló wáyé gan-an?
Bẹ́ẹ̀ni, ọmọ olówó ni.
Kò jẹ́ jọ̀ lóbi ẹlẹ́.
Àwọn méjì nìyẹn bẹ́ẹ̀ lọ́wọ́ ìyá àti bàbá ẹ̀. Ọtí àmúdórógbò ni. Wọ́n ṣe máa mú ọtí orí burúkú òṣì ẹ̀ kiri nìyẹn. Wọ́n ṣe máa ń rú wá lé lójoojúmọ́ ojoojúmọ́ nìyẹn. Ó ti sọ ìyá àti bàbá lẹ́nu.
Padà òdì àdáni.
Ẹnu burúkú sọ̀hún, òdì àdáradáradá wo. Ìwọ ò mọ̀ pé owó ní tọ́ka sọ́mọ olówó pọ̀ ọmọ olówó rèé. Òsì náà sì tọ́ka sọ́mọ akúṣẹ̀ rè.
Àní ọmọ ọ̀tún bá ní.
Òsì ẹ̀.
Wake up! Wake up! Wá, you dey lag. You dey lag. Wetin be all this oúnjẹ jù mí now?
Hey, Rose, wetin go happen now?
Kò yẹ kó máa bèrè lọ́wọ́ mi, kò yẹ kó fọ́gbọ́ ìmọ̀ lórí mi. Jẹ́ ká gbé wèrè jọ.
Ẹ má jí gbé o.
Kíni? Agbárí mo ní ẹja wèrè ni. Ẹ ń ṣe èrè ni. Ẹ mà gbà mí kẹ̀. Àbúrò àwọn náà ti dàrú ni. Ẹ gbádùn mi lé wọ́n sáré tọ̀rọ̀ jọ̀nà bọ̀ báyìí. Ṣé mo wọ́n ṣẹ́pẹ̀ yìí ni? Àbọ̀dùwọ̀ mi tẹ́ gbọ́ ẹ̀ tó túmọ̀ sí pé kẹ́ máa bọ̀. Ṣé mo pa yìí? Ẹ kọ́lá.
Àwọn ẹ̀fọ́ jẹ́ kí bẹ́ẹ̀ náà.
Ọ̀rẹ́. Àlejò sálẹ̀ bẹ̀rẹ̀.
Ẹ mọ̀ mi rí.
Ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀ sálẹ̀ ń bèrè.
Èsì mi béèrè.
Kó ló ti mọ̀ mí rí please.
Èmi àlejò
Nílé mi.
nílé bí. Jésù mi. Lẹ́nu rẹ. Ọmọ mi rí. Àyè mo fi lé yà ni.
Ibo náà ti ń pe ìpàdé wèrè àtàsínwí tó jọra wọn.
Mi ti mọ̀ ọ́ rí.
Yes.
Kí tí mo sì náà ni. Ìwọ náà mọ̀ mi rí.
Mọ̀ ṣé mo mọ̀ yín rí ni?
Ẹ́ ah!
Ẹ.
Sọ́rí ọ̀gá, ìmọ̀ gbogbo. Ọmọ mi rí o. Ìyẹn méjèèjì mọ̀ mi rí, ọ̀dá mi mọ̀, à ń ṣeré ni.
Mo ní mo fẹ́ wọnú ilé. Èmi àti ìyàwó mi ó ní kò sọ́nà.
Ẹ sọ̀nà.
Okay, no problem. My dear, bárẹ̀ tí máa fi ń disturb àwọn àdán yẹn.
Yes, darling.
Ibo ni mo gbé sílànà náà?
Oh, honey, ẹgbọ́n náà pẹ́ gbọ́ sẹ́yìn bíi.
Okay, I see. Mélòó mo kì í lágbé six mo kì í lánàá yàgbé.
No, 25 torí àwọn àdán yẹn.
25.
Yes.
Ọ̀gá. Ṣé ọlọ́rọ̀ kí lálẹ́ yìí, èrì bọ̀ sí ń ro o. Ọ̀nà èrì bọ̀ sí ń ro. Ṣé ọ̀rẹ́ àwọn méjèèjì kọ́ yìí ò yìí? Yẹn ni mo múlẹ̀ yé mi sìn. Ìyàwó kìí gbé sílé gbádùn mi. Ọmọbìnrin bíbí gan gbádùn mi. Wọ́n ti jẹ bí látòkè wọ́n ti jẹ bí kan lẹ̀, wọ́n ti jẹ bí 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 jẹ rúnrún. Ṣé eré òkè ṣẹlẹ̀? Bóyá ilẹ̀ gbọ́n rin yan. Ṣùgbọ́n ìmọ̀bìnrin torí Ọlọ́run mi tó iṣu.
Ó máa wọ̀ What kind of nonsense is this?
Wọ́n mi ti kó iṣu àti ọ̀gẹ̀dẹ̀ yá. Ká ní mo ti mọ̀ ẹ́ tẹ́lẹ̀ ni ọ̀ mi tẹ́ yọjú sí i.
Tó bá wo orí mi, ṣé orí irun fún bẹ́ẹ̀ tí mo fi ju àgbàlagbà ní ni?
Àbí now.
You see, èmi ni ọkọ ẹ̀.
Ọkọ yẹn sí.
Ládi, ṣo fẹ́ gbọ́rọ̀? Owó mugun ló ń san. Olówó orí mi, àlẹ́ no bọ́ọ̀dù, ṣó tìrì, ṣó ipa rhyme ara wa. Wèmi àti ẹ látòkè sísàlẹ̀, kí la fi jọra? Owó mugun ló ń sọ. Gbogbo yín kó wọlé wa, tó ń ra fóònù, tó ń ra aṣọ, gbogbo ẹ̀ lọ́kọ mi wà wíyà. Ṣọ̀kẹ́ mo kàn máa wù ẹ́ ń gbà mí nánà mú ni ẹ́, òkúkú gbọ́n. Ìwọ ló gọ̀ jù. Èyí tẹ́ kó fi bọ́ ìyàwó ẹ̀, òun kò fún mi, òfin sanra.
Sorry.
Òrí pọ́wọ́ ẹ̀ mo wọ̀ látòkè sísàlẹ̀.
Ah! Let me love you.
My dear, we have to go inside.
Let me love you.
Mr. Man, tí o bá ní kán má wọlé, màá pa àwọn vigilante tàbí kí n pa wọn dé.
Let me love you. Ah!
Wọ́n bá lẹ̀ gbé ẹ, tí wọ́n bá fẹ́ bá mi pa ẹ́, sọ́kèrè kan wà lẹ́gbẹ̀ẹ́ ìbàyìí, ó ti kún.
Abẹ́yà.
Wo ìgbẹ́rùn ju èèyàn lọ, wọn ò lè mọ̀ pé òkú èèyàn wà ń bẹ̀. Yes, tó bá yẹ pẹ́, tó bá yẹ kí inú bí mi, màá dí pẹ̀lú ẹ̀ gidi.
Ọkọ mi tí kíní kúrò lọ́nà ká wọlé náà bọ́ọ̀lù lọ́nà ṣe ń slow fún ilé.
My friend,
Please get out for now, is it girl?
tó bá dẹ̀ pẹ́, tó bá ti pa ẹ́, you are a waste. So, ẹ ṣe.
Ayé obìnrin bàjẹ́, ọba ayé mi jẹ́. Kí ni ìrònú mi báyìí? Yà ṣàfọ́, ẹni mẹ̀yẹ bẹ́ẹ̀. Ẹ sùn mọ́rin, wọn náà lè mórí kan. Àmọ́ ṣálẹ̀ náà ni mi délé bá ti yọ Ọlọ́run. Ìfìlàntì lọ́dẹ àdúgbò àwọn obìnrin rẹ̀ ti bọ̀ sí màá wí lágbègbè ilé ṣe nítorí Ọlọ́run. Bọ́jẹ́ kọ́nà kọ́nà bọ́jẹ́ ẹ̀yìn ògiri ẹ̀kọ́ délé má bàbá ẹ̀ ẹ̀sùn ká sí ìdílé kan ẹ̀kan wíjò lọ́yọ̀ mọ́ sí bẹ́ẹ̀ wí.
Dára sí mi. Ṣùgbọ́n pé ọ̀rọ̀ kan wà tó ń kan mí lóminú. Ó jẹ́ kí n máa mí sókè, kí n máa mí sódò, ọkàn mi ò balẹ̀.
But mọ́mì, irú ọ̀rọ̀ wo ló lè máa mú yín mí sókè mí sódò? Kí ló ń ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ wa àti àbúrò ẹ ló ń kọ mí lóminú. Kí ló dé? Ṣẹ́yìn nìkan ni? Ìní patí, ọ̀la night club, ẹ wá mutí yó kiri. Ẹ máa ṣubú sí gọ́tà, ẹ máa ṣubú sí títì. Ó lè fi kọ́ máa gbé yín lọ́tùn, kọ́ máa gbé yín lọ́sì. Ẹ̀yin odidi ọmọ onílé ọlọ́nà. Ṣùgbọ́n nílé làwọn kan tó sọmọ lórúkọ. Ẹ̀yin ò wo ilé tí ẹ ti jáde rárá. You were born in a Christian home and brought up in the Christian way. Ẹ ṣe bí ọmọ tí wọ́n tọ́ rárá. Bàbá yín nìyẹn kì í mutí. Èmi ìyá yín náà ẹ rí ọtí lẹ́nu mi rí. Ẹ̀yin ẹ wá mutí yó. Ah! Ó kù díẹ̀ káàtó. Wo Ṣìkẹ́mi àbúrò ẹ náà. Láti bí ijọ́ mẹ́ta ló ti kúrò nílé. Àárí, a pé aago ẹ̀, aago ẹ̀ ò lọ. Òun náà ò pelé. Kí ló dé? Ṣé fẹ́ pa mí ni? Wọ́n lọ́mọ tó bá da ti bàbẹ́, èyí tó kù díẹ̀ káàtó ti yé e. Èmi ni gbogbo èèyàn ń sọ̀rọ̀ sí. Wọ́n ní mi ò kọ́ yín, mi ò tọ́ yín. Mo dẹ̀ kọ́ yín, ẹ̀yin lẹ gbẹ̀kọ́. Ẹ ṣàánú mi, ẹ má pa mí. Ẹ ṣàánú mi.
Mọ́mì, I'm sorry. I'm so sorry. Ẹ má bínú sí wọn. Ṣé rí ti Ṣìkẹ́mi tí kò sí nílé? Ṣìkẹ́mi ò kì í ṣọpọ̀nà. Òpònà ló máa ń sùn ta. And orí adé ò kì í sùn ta. Dandan ó máa sunú ilé ni. Anywhere tí Ṣìkẹ́mi bá wà, ó máa wálé.
Àmín o,
Believe me ni pé bóyá Ṣìkẹ́mi, bóyá àwọn àtàwọn ọ̀rẹ́ ẹ̀ wọ́n lè lọ síbì kan. Ó máa wálé láìpẹ́.
àmín o.
And ṣé rí tí ọtí tẹ́ sọ pé àmupara bí a máa ń ṣubú síbì kan, a máa ń ṣe nǹkan kan yẹn. Mo fi ń dá yín lójú pé a máa make correction, a máa ṣàtúnṣe. And irú àwọn nǹkan yẹn ò ní repeat ara ẹ̀ mọ́. Ṣé gbọ́? Tí if at all tó bá tẹ̀ máa ṣẹlẹ̀, kò ní jẹ́ bí àbí ìta. Tá bá tẹ̀ ṣe nǹkan tá a ṣe tán gẹ́gẹ́ bí àṣìṣe, àwa fàbọ̀ sílé. Tá bá tẹ̀ máa ṣubú, a ṣubú sínú mọ́tò wa or sitting room. Tó bá tẹ̀ jẹ́ pé bedroom mummy wa la ṣe ṣubú sí nísìnyí, ó sì dà.
Ṣé ẹ̀yin nìkan ni? Ẹ̀yin kan lánàá, ẹ̀yin kan lénìí, bí ẹkùn àpọ̀kọ jẹ. Wọ́n ní jàkùmọ̀ kì í rìn lọ́sàn-án, ẹni abíire kan kì í rìn irú. Ṣùgbọ́n ẹ̀yin, àfi kí ẹ máa wọlé láago kéékèèké bí aago 1, aago 2. Ẹ wọlé tẹ ti jáde rárá. Ẹ ṣàánú mi. Ẹ má mutí mọ́ rárá ni mo fẹ́. Ẹ tí ẹ má mú mọ́ rárá.
Mom, ẹ mọ̀, ọjọ́ tí èèyàn bá bímọ náà kọ́ ló máa ń dàgbà.
Bẹ́ẹ̀
Díẹ̀díẹ̀ náà ni.
ni, mo ti gbọ́,
A máa fi sílẹ̀. A máa fi sílẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀. Tá bá ṣe ń reduce ẹ̀, ó máa kúrò lára wa.
mo ti gbọ́.
A máa fi sílẹ̀, ṣẹ gbọ́.
Ah, o ṣé ọkọ mi, o ṣé ọkọ mi.
Ṣé torí ẹ lẹ ṣe wá ń ronú?
Torí ẹ ní o, mo ti gbọ́,
Ẹ má ronú, ṣẹ gbọ́. Ṣẹ gbọ́. My mom.
mo ti gbọ́. O ṣé ọkọ mi, Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́. Jọ̀ọ́ má tún pẹ́ wọlé léni o, kó tètè wọlé o. Ah!
Ìwọ Ọlọ́run, má má ṣorí ẹ̀dẹ́ fún mi. Níbo lójú ẹ wà gan-an? Kí ló wá dà sí mi lágbádá tí mò ń yan yìí? Ọ̀pọ̀ ló fi ẹ̀gẹ́ tiẹ̀ ló fi yan lẹ́bú. Ọ̀pọ̀ ló fi tiẹ̀ yan wẹ́kún. Kí ló wá dé títọ̀dọ̀ mi wá di kókó? Ọmọ tí mo bí níran níbi níran. Ìwọ Ọlọ́run, wo ló fún mi láwọn ọmọ yìí? Má jẹ́ kí èṣù gba àwọn yìí tọ́ lọ́wọ́ mi. Mi ò tọrọ wọn lọ́wọ́ igi, mi ò tọrọ wọn lọ́wọ́ ọ̀pẹ. Kí ló wá dé gan-an? Ah! Ìwọ Ọlọ́run, mà ṣàánú mi.
Ó tiẹ̀ tí wá sú mi báyìí. Mo kàn dún ara mi kalẹ̀ síbí báyìí. Òun ló ti délé látàárọ̀, kò wọlé lásìkò. Òun ní tí bá fẹ́ ra nǹkan kò sówó ọ̀kan lọ́wọ́ mi. Kánlé ni mo wà ní mọ́mọ́ àti fún mi lówó. Dáàdì gan ti bá mi fi sí i. Ẹ̀gbọ́n mi, mo ti miss gan, wọ́n ti ṣayé gan. Mo ti mọ nǹkan tí mo máa ṣe, aláti ṣe mi ló máa ti ṣe ara ẹ̀. Mi gbọ́dọ̀ dún ara mi síbí báyìí mọ́. Mo ní láti mọ nǹkan tí mo máa ṣe. Kí ni mo tiẹ̀ fẹ́ mú? Kò ní ìdí, jẹ́ kí n máa lọ.
Lórí tí Ṣìkẹ́mi wá tán TV lẹ́wà.
Checking the room.
Baby. Ṣìkẹ́mi.
Ah, jókòó, jẹ́ n check.
Ṣìkẹ́. Ó lè ti sùn lọ sínú ilé ń bẹ̀rẹ̀ yẹn sìn. Ọlọ́run ti mú jẹ, wọ́n káàmpẹ̀ mọ́ nílé, house of arrest náà fún mi.
Mo bọ́ ọmọ yóò sí nílé ṣá.
Kò sí nílé kẹ̀?
Kò sí nílé.
Ṣó dágbére ibì kan fẹ́ pé òun lọ̀gbọ́n tẹ́lẹ̀ ni?
Kò dágbére ibi kankan fún mi. Kò lọ síbi kankan rí látijọ́ tó ti wá sínú ilé ìta ti bẹ̀rẹ̀ sí ń gbàwẹ̀ tá à ń gbàdúrà.
Tí ò bá dágbére fún yẹn kó lè wà nílé náà.
Nǹkan o. Kí ni ẹ ti padà sára ọmọ ilé yẹn? Látijọ́ tó ti gbà pé ká máa gbàgbọ́ yẹn báyìí, mo ti gba fóònù lọ́wọ́ ẹ̀.
Ayé ń ṣe gidi gan nìyẹn o. Àwọn ayé ń tí gbọ̀ngbọ̀n gidi gan. Tó bá fi lè kónú ilé ayépáyé ti ń ṣe completely nìyẹn.
Ọmọ yẹn ti lọ. Àfi kí n yá pé alàgbà.
Ayé wa ń di ọ̀rọ̀ ẹ̀ gidi gan ni. Wọ́n ń tì gidi gan ni o.
Àfi kí n yá pa alàgbà nìyẹn. Ẹ hello sir.
Hello Ayọ̀ọ́lá.
Setback ti wà o. Ìgbà tí màá fi délé sí mi ìbọn ọmọ ilé o. Mi ò bá.
O ò bá nílé.
Mi ò bá.
Kò sí wàhálà. Kò sí wàhálà. Ṣé o mọ̀ pé mo sọ fún ẹ náà tẹ́lẹ̀ pé tó bá jẹ́ pé ó bá ní oore ọ̀fẹ́ àbá àǹfààní láti jẹ ọ lè gba àwẹ̀ àti àdúrà yẹn ni kò bá wà òkè bẹ̀ ìgbà tí ó dẹ̀ dúró yẹn wọ́n máa gba àwẹ̀ tiẹ̀ lọ. Tó yẹ kò sí wàhálà, ogun máa ṣẹ́.
Kí n dá nìkan máa gbàdúrà, kí n máa gbàwẹ̀.
Ẹ máa gbà á, máa gbà á, kò sí wàhálà, ìyanu Ọlọ́run á ṣẹlẹ̀.
Okay.
Ọ̀dọ̀ wọn fún mi àbí? Kò sí wàhálà. Tó bá ti dọ̀dọ̀ wọn, àfọ àtẹwọ́gbọ̀lá, àfọ àmì wọn, kò sí wàhálà tó gbé débẹ̀, kò sí anything tó gbé débẹ̀ tí kò ní ní solution.
Tó bá jẹ́ màá tẹ̀, tí bá ti dẹ́tẹ̀ màá tẹ̀ ṣe tí wọ́n. Ó ṣe gan náà wá tún fún ọ náà. Tó bá jẹ́ màá yẹn ṣe mọ̀, màá tẹ̀ ṣùgbọ́n ó ṣe gan. Ó take care.
Àdúrà ṣe tó dẹ́kun dẹ́ka tó àdúrà láti máa fi ṣẹ́gun ẹ̀. Èmi ti jókòó, mo ti rò pé àdúrà la máa ṣe. A máa ṣe àdúrà ọjọ́ 3 odidi oṣù kan. Ó sì dá mi lójú pé ìgbà tá a fi parí ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí, Ọlọ́run á ti gbàdúrà wa.
Ẹ wo àfà, ẹ ṣé, mo dúpẹ́ gidi gan ni. Àdúrà yín á máa gbà lágbára Ọlọ́run. Ẹ wo, ṣe rí mi àtàbúrò mi, a
Àǹtí mi ó wọn tí ó ṣubú káàkiri. Ìwọ nìkan ṣoṣo ni wọ́n fọ́ tí ṣí ẹ ni. Ṣé píkìmìkì ló mu ni àbí tí ló mu ni? Dáhà tí máìkì wojú ẹ, máìkì bínú sí ẹ o, máìkì bínú sí ẹ o. Bẹ́tà, o ti gbọ́ bẹ́ẹ̀ ṣe ń lọ ilé ni kò máa lọ. Kó tó bá gbalẹ̀ ọtí kan lọ. Bá mi káàntì mi.
Ọ̀rọ̀ máa ń gbẹ́sẹ̀. Ẹ bá ń gbé ẹ gbé sókè.
Ẹ dì wọ́n mú ẹ.
Wọ́n di wọn mú.
Mummy, ẹ jẹ́ ká máa lọ sí hospital.
Yé!
Ó yá, hospital mi.
Ẹ wò, ẹ ní sùúrù, ẹ wò, mi ò lọ sọ́sìpítà. Mi ò lọ sọ́sìpítù o.
Mummy, ẹ jẹ́ ká lọ sí hospital náà.
Ẹ wò, tẹ́ ẹ bá jẹ́ mú mi lọ sọ́sìpítù, ó ṣeé ṣe kẹ́lẹ́ mi ó gbà.
Ọlọ́run ò ní jẹ́ ẹ̀yin kì yóò kú ọkọ̀ bí kò ṣe yíyẹ.
Ẹlẹ́ni àǹtí mi.
Tẹ́ bá wá fẹ́ kí ẹlẹ́mìí ó gbà, ó máa ní nǹkan tí mo fẹ́ sọ lẹ́nu mi.
Ẹ fẹ́ sọ kí lẹ fẹ́ sọ? Ẹ yàtọ̀ hospital yìí.
Mummy, gbogbo kí nǹkan kí nǹkan tẹ́ fẹ́ sọ, ẹ jẹ́ ká dé hospital náà.
Ẹ jẹ́ n sọ nǹkan tí mo fẹ́ sọ. Ó yá, ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀,
Lọ́ọ̀bù.
Ẹ jẹ́ kó jókòó síbẹ̀ yẹn.
ẹ fi mí lẹ̀.
Ọ̀yà, díẹ̀ díẹ̀.
Ẹ ra. Dandandandan àfi kẹ́ ẹ sọ̀rọ̀ báyìí.
Ọ̀yà, ẹjọ́ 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 díẹ̀ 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 díẹ̀. Ẹ pẹ̀lẹ́.
Ẹ jẹ́ n sọ tẹ́nu mi o.
Díẹ̀ díẹ̀. Ẹ pẹ̀lẹ́.
Ṣebí ẹ mọ àwọn obìnrin méjì tó máa ń wá mi wá bí?
Ọ̀rẹ́ Àṣìkẹ́mi tí máa ń pè lọ́rẹ́ Àṣìkẹ́mi. Ṣé mo pé ó máa ń pè mí ní olórí olórí?
Bẹ́ẹ̀ni, olórí náà máa ń pè ní tán bá wá síbí báyìí.
Díẹ̀ díẹ̀. Ó wá ń bi mí níjọ́ kan pé ṣé mo dá ẹgbẹ́ lẹ̀ ni? Ó fẹ́ ṣẹgbẹ́. Mo ní mi ẹgbẹ́ lẹ̀. Ah! Ìdí yóò fi ń pè ní olórí òun rí.
Ó sì mo fẹ́ ru tèmi fún báyìí Ọlọ́run. Ọ̀rẹ́ tí mo tún gbọ́kànlé, tí mo rò pé òun lálábàárò mi, tí mò ń sọ ẹ̀dùn ọkàn mi fún, òun ló wá tún fìṣòro mi gangan yọ̀ mí ní gbogbo ìgbà. A ní ọkọ òun gbé òun lọ gbá, ọkọ òun tọ́jú òun, gbogbo ọ̀rọ̀ tó máa máa mú bànújẹ́ bá mi, òun ló máa ń sọ ní gbogbo ìgbà létí mi, tó dẹ̀ mọ̀ pé mi ò lọ́mọ kankan láyé, á wá máa fọmọ yọ̀ mí. Ah! Ìwọ Ọlọ́run, ò dẹ̀ ṣàánú èmi náà, kó nu omijé mi nù Ọlọ́run. Ta ni mo tún wá fẹ́ fọ̀rọ̀ ayé mi lọ báyìí? Ọ̀rẹ́ mi, ṣé mo pé nǹkan tó ṣe yóò dáa? Kò dáa o, kò dáa o. Ah! Ọlọ́run, Ọlọ́run ṣàánú mi, omijé mi nù Ọlọ́run.
Ẹ dùnà, ṣé òótọ́ lọ̀rọ̀ tó ń sọ fún mi àbí ó kàn wá àwáwí kan wí?
Ṣé mo fẹ́ máa parọ́ fún yín ni? Ẹ wo nǹkan tó tiẹ̀ wá dùn mí jù ni wípé gbogbo ìgbà báyìí, òun ni ọ̀rẹ́ tí mo pè ní kòríkòsùn mi báyìí, òun ló máa ń wá ìbànújẹ́ mi. Bẹ́ẹ̀ ni, torí tó bá dọ́dọ̀ mi báyìí, ó lè ní òun àtọkọ òun o. Àwọn ṣẹ́ẹ̀dí láti sí sensation ni. Ṣe ló ń gbá cream sóhun lẹ́nu báyìí. Tọkọ òun bá ti wọlé báyìí, òun máa máa hug òun, á máa ní kí ìdàlẹ́ ọ̀rẹ́ báwọn ṣe jọ ń ṣe síra wọn nìyẹn. Ṣé lára mi máa ń gbọ̀n, ó máa ń ká mi lára láti inú wa. Ẹ wo nǹkan tó tẹ̀ tí wàá dùn mí jù ni wípé gbogbo ọ̀rọ̀ ayé mi báyìí kò sí nǹkan tí mo fi bò fún tí mo dẹ̀ máa ń bẹ̀ pé kó bá mi wá solution sọ̀rọ̀ ayé mi, kó tiẹ̀ kémi náà tiẹ̀ rí nǹkan tájọ máa máa fọwọ́ gbára wa lẹ́kẹ̀ẹ́. Kàkà kó wá wá solution sí báyìí, gbogbo nǹkan tó máa máa bà mí nínú jẹ́ ló máa máa sọ. Ẹ tiẹ̀ mọ̀ nǹkan tó wá dùn mí jù nú ẹ̀, ṣé mọ̀ kó mọ̀ pé mi ò lọ́mọ, ó lè dédé sìn kó ní ha ṣe lọ́ kó ń kó àwọn ọmọ òun jáde báyìí tó lọ ṣe shopping fún wọn, ó lè ní designer aṣọ, designer bàtà báyìí òun ló rà fún wọn. Ẹ ó mọ gbogbo nǹkan tó ṣe máa máa bà mí nínú jẹ́ báyìí tó máa máa mú mi sọ pé báwọn lọ̀rẹ́ mi máa ń sọ sí mi gbogbo gbà. Ẹ wo gbogbo lẹ́yìn máa ń sọ̀rọ̀ ẹ̀ báyìí, ṣé nínú máa ń bí mi. Ẹ wo ẹ gbà mí, ẹ ṣàánú mi o.
Ní sùúrù. Ọ̀rọ̀ yìí sì ń ṣe mí ní kàyéfì ni, torí ẹ̀yin méjèèjì ti wọnú ara yín ju bí nǹkan tí mò ń gbọ́ yìí lọ. Ló jẹ́ wípé kò sí ọ̀rọ̀ tẹ́ kì í sọ fúnra yín. Lọ́rọ̀ tẹ́ ẹ lè bẹ́ẹ̀ lòmíì sọ, ẹ̀ ń sọ láàárín ra yín.
Bẹ́ẹ̀ni.
Kò rí kò sùn.
Bẹ́ẹ̀ni.
Tó o bá rí o máa lè sùn. Tó náà bá rí ẹ kò máa lè wò.
Abẹ́ẹ̀rí.
Wẹ́wẹ̀wẹ̀ kì í ṣe ọ̀rọ̀. Ṣó ń gbọ́rọ̀ mi? Ó ti yé mi. Lọ́rọ̀ tẹnu tiwa gan ò gbà láti sọ sí ẹ. Ó dẹ̀ mọ̀ pé òun ò rí ọkọ o. Òun ò rí ọkọ látàárọ̀ ọjọ́ ẹ wá.
Ibi mi náà kò kúkọ.
Ṣẹ́nu ẹ̀ ló wá yẹ kan ti gbọ́. Kò mọ̀ wá ní. Ó fẹ́ mọ bá a ṣe jẹ́. Àwa náà dẹ̀ wá fi ara wa hàn.
Ẹ bá mi jẹ́wọ́ fún.
Ìwọ náà dẹ̀ mọ̀ mí o.
Olórí.
Olórí.
Ṣe bẹ́yìn ni.
Èmi ni.
Mo mọ̀ yín dáadáa.
Ọ̀rọ̀ ẹ ti dayọ̀.
Ẹ ṣe.
Sórí ẹnu ẹ̀ tó ń jábọ́ pérépépépé yẹn.
Ẹ wo mo tẹ fẹ́ kó fẹnu ẹ̀yẹ báyìí kó fi kúlẹ̀.
Ìwọ fi.
Kó kábàámọ̀ ọjọ́ tó ń sọ àjọ
yìí. Ó mọ ibi tá a wà.
Ti gbọ́ ara ló ta mí.
Má jẹ́ kára ta ẹ́. Ọ̀rọ̀ ẹ ti dayọ̀. Ìyá Ṣìkẹ́, ìwọ ni mo wá bá. Mo wá fẹ́ rán ẹ níṣẹ́ torí pé tàbí wèrè lógún yìí. Títí màá fi parí nǹkan tí mo wá ṣe nígbà. Gbogbo ẹ̀yin tí ẹ wà ní àdúgbò yìí, mo sọ yín sínú òkun. Èṣì ò gbọ́dọ̀ fún, ẹran ò gbọ́dọ̀ rìn, kódà mo sí ọ̀nà tí bá wá ṣe tán màá tún yín lẹ̀. Àṣẹ́gun. Ìyá Ṣìkẹ́mi, ìwọ lọ̀rọ̀ dá mọ́ lẹ́nu, ìwọ ni wọ́n tọ́ kó tọ́yọ̀ sílẹ̀, ìwọ ló mọ̀ ọ̀rọ̀ sọ. Kódà wọ́n tètè mọ̀ lójú ìwọ ló mọ̀ ọ́ fi ọkọ àti ọmọ iná rẹ̀ yìí. Ọ̀ ṣé ìwọ gbàgbé ni wípé ogún ọmọ Olódùmarè ló wà? Torí pé ojú àgbàdo báyìí la ṣe ń gbaṣọ àwọn máa sọ wọ́n lọ́wọ́. Tó bá ti rí wọn báyìí, ìbànújẹ́ ló máa rí.
Bá ti rí wọn báyìí wọn àrí kò ṣe. Kó rí wọn báyìí kó máa bú sẹ́kùn. Àṣẹ mo fi wọ́n sínú ọtí ayérayé. Wọ́n á mú títí tí wọ́n máa fi jáde láyé. Bẹ́ẹ̀ bàbá ṣe yẹ ṣe gbogbo àfọmọ ènìyàn ṣe máa fẹ́ràn iṣẹ́ èmi àti ẹni iṣẹ́ ta fẹ́ ṣe. Iṣẹ́ náà kò wá lè kó fẹ́ ká jọ lọ. Àmọ́ ọjọ́kọjọ́, ìgbàkigbà tí àwọn ọmọ ìbá lọ sọ́dọ̀ ní mímọ́ láti mọ ìtumọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn ni mo máa rán iṣẹ́. Bẹ́ẹ̀ ṣe ẹ̀yin ará àdúgbò sọ ti kí èsì kó máa fò, kẹ́rùn ọ̀gàn kó rùn, kọ́mọ ènìyàn gan kó ṣe bó ṣe wù. Àṣẹ. Àmọ́ ẹjọ́ tèmi náà pọ̀.
Ẹjọ́ tara
Wọ́n kẹjọ wá bá mi.
wọn kẹjọ wá bá yín kọ́.
Ó ti balẹ̀ ayé jẹ́. Ó ti fọdún ṣe fàjẹ́. Mo ti balẹ̀ jẹ̀jẹ̀.
Ẹ jẹ́ ká mú dé hospital. Tá bá dé hospital, àwọn dókítà lè mọ nǹkan tí wọ́n máa fún un.
Ibrahim.
Ó bá jẹ́
Ibrahim.
Kí ló dé tẹ̀yìn náà wá ṣe ìgbà ẹ̀ lásìkò Ọlọ́run ẹ́?
Ibrahim. Ọlọ́run ṣe
ẹ wojú ẹ ṣe dáadáa.
ẹ̀jẹ̀ ti ṣàn. Ẹ jẹ́ kí tèmi jẹ́ ẹ̀kọ́.
Ẹ jẹ́ ká ṣì máa lọ sí hospital náà nà ká tẹ̀ wá yanjú lé.
Gbogbo ṣìkàṣìkà ilé ayé. Ilé ayé láti lè máa lọ. Ọlọ́wọ́. Ọmọ kan ṣoṣo. Ibrahim. Ẹ wò, aṣọ tó lówó wà gbà tó sọ. Ọbẹ̀ kí n títí tí mo fẹ́ kó ara ẹ̀. Ibrahim, ẹ jẹ́ a máa lọ àdìmọ́lẹ̀.
Ibi iṣẹ́ mọ̀ kọ́ra ní o.
Gbogbo ṣébi ṣébi láyé ó máa ṣọ̀ṣì. Gbogbo yín lè ṣe dúró. Gbogbo yín lẹ́ni àmọ́ wà ní. Àmọ́ wà ní. Ẹ bá fi láyé. Owó rẹ̀ ẹ wo gbáyé o, ẹ wà tí. Àìsàn gbẹ́nu rédíò yóò máa kó wọ́n tó wà ní. Ìyá owó mọ̀ fẹ́.
Títóbi ní Olúwa, títóbi ní Olúwa, títóbi ní Olúwa.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Àmín, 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 àmín. Hallelujah. Gẹ́gẹ́ bí mo ṣe ń rí ní ojú ràn, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Ṣìkẹ́mi, sábàbí lásán ló jẹ́. Sábàbí ni. Àwọn arí ògo síwájú ológo, àwọn ni wọ́n so ògo wọn mọ́bì kan, wọ́n so ògo wọn mọ́nú òkùnkùn níbì kan, wọ́n bà ògo wọn jẹ́ láti lè má jẹ́ kí ìpinnu Ọlọ́run ṣẹ lórí wọn. Wọ́n parí iṣẹ́ náà sínú òkùnkùn. Àmọ́ èèwọ̀ kan ṣó tí nǹkan náà ní ni pé àwọn ọmọ yìí ò gbọ́dọ̀ bára wọn lájọṣepọ̀. Àmọ́ ẹ̀yin rí i pé wọ́n bára wọn lájọṣepọ̀, ẹ̀yin rí bí ìbànújẹ́, láì mọ̀ pé nǹkan tán ṣe yẹn òun ló ba ogun tó ń ṣe tó wà nínú ìgbésí ayé wọn jẹ́. Ní báyìí ogun ayé wọn ti ṣẹ́, ogun ló tẹ̀ ti ṣẹ́ nínú ìgbésí ayé wọn kò ní gbérí mọ́ látẹ̀ní lọ. Àmọ́ ẹ má jẹ́ kó kọjá àárín wa ń bí, nítorí ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ àṣírí ni, ọ̀rọ̀ àṣírí ni. Yorùbá dẹ̀ sọ pé ilé ẹni la ti ń jèkú tí onídodo, kí ni wàá máa fẹ̀dí ara wa káàkiri fún? Kẹ̀dẹ̀ bá wò ó, àwọn tán dúró tán bá wọn ṣe ogun ayé wọn yìí, àwọn tí wọn ò lérò ni. Girlfriend èèyàn ń gbàdúrà fún yàn ní kọ̀rọ̀ téèyàn kì í mọ̀, ọ̀rẹ́kùnrin èèyàn ń gbàdúrà fún yàn kọ̀rọ̀ téèyàn ò ní mọ̀, èèyàn mẹni tó ń ṣe tòun lẹ́yìn. Ju gbogbo ẹ̀ lọ, bí mo sọ lẹ́ǹkan, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ yìí kó fẹ̀ síta jù báyìí lọ. Jésù á wà pẹ̀lú yín.
Pásítọ̀ ẹ ṣé gan. Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú yín. Ọlọ́run á dẹ̀ máa sọ agbára ẹ̀ dọ̀tun.
Hello, hello. Ẹ jọ̀ọ́, ta ni mò ń bá sọ̀rọ̀? Ah, ẹ jọ̀ọ́ má bínú o, mi ò ní lè wá ń sìn.
Ẹ má délé lò
Mi ò lè wá o.
ní àyíká.
Mi ò ráyè. A ní mi ò lè wá. Ẹ jọ̀ọ́ mọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Màmá, mi ò lè wá ń sìn, ẹ jọ̀ọ́ má bínú. Mi ò lè sọ later but for now mi ò lè wá. Ẹ ṣé.
Ta ni?
Àwọn mọ̀lẹ́bí Fọláṣadé ọ̀rẹ́ mi ni.
Àwọn mọ̀lẹ́bí Fọláṣadé, kí náà ló ṣẹlẹ̀?
Wọ́n sọ pé kí n sáré yọjú sí àwọn ni.
Kí ló wá fa ìjà? Kí ló fa ìbínú?
Alàgbà, kí wọ́n tó rí mo ti rí gbogbo tó ń sọ yẹn pátá ló yé mi. Pé ẹ̀ ní lọ yẹn, ẹ máa lọ bẹ̀, nítorí pé tẹ́ ẹ bá débẹ̀ ẹ̀kọ́ máa fojú mímú hàn. Gbogbo ń tẹ́ rò pé ó ń ṣẹlẹ̀ sí ìgbésí ayé yín, gbogbo ẹ̀ lẹ́ máa rí nígbà tẹ́ bá débẹ̀. Ojú ẹ jẹ́ kí wọ́n lọ.
Ó ti gbọ́, pásítọ̀ ló gbọ́dọ̀ débẹ̀. Ok? Sorry.
Olúwa dára sí mi. Olúwa ṣìkẹ́ mi. Ìyókù mi, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ má bínú. Mi mọ̀ pé bó ṣe máa rí nìyí. Mo fi inú wénú ni. Mi mọ̀ pé ó ṣìkà ọ̀rẹ́ ni mò ń bá rìn. Kẹ̀dẹ̀ máa wo orí àti kékeré mi ni. Mi mọ̀ pé bó ṣe rí nìyí. Eléyìí náà dẹ̀ jẹ́ àríkọ́gbọ́n fún èèyàn méjèèjì. Pé gbogbo nǹkan báyìí kọ́ lèèyàn ń sọ fún èèyàn. Kò sí bí ọ̀rẹ́ èèyàn náà ṣe lè close mọ́yàn tó. Gbogbo ọ̀rọ̀ kọ́ lèèyàn máa sọ fún. Ẹ má bínú ọkọ mi. Ẹ̀yin ará ké má jò. Ọmọ màjò méjì. Ọmọ ajógbẹrú má jógbẹ̀kọ. Ó jógbẹrú kò jógbẹ̀kọ, ó jógbèmí ọ̀tọ̀ọ̀tọ̀ ènìyàn. Ẹ̀yin lọ́mọ ẹrú ní í sin ni. Ẹ̀kọ́ kì í sìn ènìyàn. Ẹ má bínú ọkọ mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo fi ẹlẹ́dàá yín bẹ̀ yín. Ẹ má bínú. Irú ò tún ní ṣẹlẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ má bínú.
Mom,
Yes ọkọ mi.
ẹ ní láti máa bẹ̀ wá because àwọn àgbà ló bọ̀ lọ ní tí bàbá bá ṣe ọmọ, ọmọ ló máa bẹ̀ bàbá. Tọ́mọ náà bá dẹ̀ ṣe bàbá náà, ọmọ náà ló máa bẹ̀ bàbá.
Bẹ́ẹ̀ ni ọkọ mi.
Ó kò jẹ́ pé àwọn nǹkan kan ti
Ọkọ mi jọ̀ọ́, má tún rárò kan. Wọ́n ní tàbá gbàgbé ọ̀rọ̀ àná. Àní rẹ̀ ní bá ṣeré.
Mọ́mì, a sì ti dáríjì yín.
Bẹ́ẹ̀ ọkọ mi. Ah, ó ṣé ọkọ mi.
Tá la wá níwájú Ọlọ́run tá bá dáríjì yín. So ó ti tán.
Ó ṣé ọkọ mi.
Ti tán.
Ó ṣé ọkọ mi. Olúwa dára sí mi. Má bọ̀, má bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi níbí. Má bọ̀. Ọkọ mi. Ó ṣé. Á dára fún yín. Ẹ ṣe oríire. Òkè òkè báyìí lẹ máa máa wà. Torí òkè òkè báyìí lọ́pẹ́ ibi tí ń ré sí. Òkè òkè lẹ máa máa lọ. Orí lẹ máa jẹ́. Ẹ ní jẹ́ ìrù. Ẹ ṣé ọkọ mi, á dára fún yín. Ẹ ṣé o. Èṣù ní fi yín ṣèrè jẹ. Ẹ ṣé ọkọ mi. Á dára fún yín. Ẹ ṣé. Ìyẹn ọkọ mi. Wá wá ní ọ̀rọ̀ iléèwé báyìí.
Àwa náà ti ń plan láti padà sí school.
Ah! Olúwa ṣeun, Olúwa mo dúpẹ́. Olúwa mo dúpẹ́.
Ó kàn jẹ́ pé kẹ́ ẹ bá wa bá dádì sọ̀rọ̀ ló kù.
Ah! Má bá wọn sọ̀rọ̀. Má bá wọn sọ̀rọ̀. Kí lẹ́gùn mi ṣe tí ó fàárọ̀ jò? Má bá wọn sọ̀rọ̀.
Ẹ ṣé, ẹ dẹ̀ ṣe àṣeyọrí nínú ẹ̀kọ́ yín. Orí lẹ máa jẹ́, ẹ ní jẹ́ ìrù. Òkè òkè báyìí lẹ máa máa wà. Ah, Ọlọ́run, mo dúpẹ́ o, mo dúpẹ́ pé ayọ̀ tó padà wọnú ilé yìí wá. Ọlọ́run ó máa ṣe o, pé inú mi tún padà dùn nínú ilé yìí. Ah, Ọlọ́run.